Jẹ́ òun náà nìyẹn. Ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò tí a máa ṣe ojú òpó sílẹ̀ fún báyìí báyìí, òun náà ni ọ̀rọ̀ eléyìí tí gbogbo yẹn ti ń sọ. Kò ń ṣe ẹnìkan ló ń sọ, kò ṣe èèyàn méjì, gbogbo yẹn ló ń tẹnu mọ́ pé nígbà tí Ìyábọ̀ Òjó ò sí nílé o, gbogbo ayé ló ń pariwo pé tán bá bí ọ̀dà máa bọ̀ nílé, àmọ́ dídé tó dé, ìpolówó ọjà òun ló gbé wọlé, táwọn èèyàn sì rí pé Òun polówó tó.
Òun làgùn mọ̀ wò ni.
Kí ni nǹkan tẹ́ ẹ rí sí pé dídé tó dé yìí tí àti gbọ́n kankan, òun ni tá à ń gbé yẹ̀wò. Hello ma.
Mo kí ọ o, Aláàjì.
Ọ́.
Mo kí ayé bọ̀bọ̀ o, mo kí DJ Babs J.
Àwọn nìyẹn o.
Àwa nìyẹn.
Ẹ ṣé. Mo kí ìyá wa Big Lolly Mama. Mo kí yèyé Atáyé ṣe. Mo kí ìyá pa senior prophetess Mama J.
Ọmọdé.
Mo kí ìyá wa ní Canaanland. Mo kí ìyá àwọn boy. Mo kí grandma àwọn àfín. Mo kí yányán pa, mo kí yányán tù.
One and two.
Yes. Mo kí yèyé Atáyé ṣe. Mo dẹ̀ kí sáà wa. Mo kí ayé kò tọ́. Mo kí ẹlẹ́gbọ̀n àgbà. Mo kí ìyàwó ayé kò tọ́. Mo kí ọmọ jagun. Mo kí ọ̀gá tó wà ní Dubai. Mo kí ìyá wa ìyálòde. Mo kí ìyá wa ní Canaanland.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Mọ̀mọ́ Florence Oyèbánjọ.
Ẹ ṣe ẹ kú ètò. Mo kí gbogbo wa ò pátápátá láìkẹyọ ẹnìkan ni mo kí yín o. Níbi tá a ti bẹ̀rẹ̀, níbi tá a pẹ̀ka dé, níbi tá a tàn dé. Mo kí gbogbo wa o, gbogbo àwa ẹbí QH Radio, mo kí wa o. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wá lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ẹ wò ó, ó pátá ti ń sọ̀rọ̀ pé kò sí nǹkan kan tí àwọn ìjọba Nàìjíríà pé wọ́n tán fẹ́ ṣe. Ó ti àṣà kan tí Búkì, orúkọ tí Bukky Jesse ó ní àfògbògbà ṣé ìbáìtà ló ń jẹ́. So ó ti parí gbogbo iṣẹ́, ó ti parí gbogbo iṣẹ́, kò sí nǹkan kan tán fẹ́ ṣe. Ṣé ìjọba tó kàn wá ń bẹ̀ kan, ṣé ìjọba ni wọ́n ni? Ṣé ìjọba ẹni tó bá ti gbé súnmọ́ wọn, ó ti gọdọ ara wọn náà nìyẹn. Kò sí ọ̀tá re nínú ìbọn gbogbo wọn. Àfi káwa nǹkan tá a ṣáà sọ ni pé káwa àwa public ká gbé gbèsè lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ọ̀rọ̀ yìí tún ti ń pẹ́ lọ báyìí torí àti ẹ̀mọ́ kókó ọmọ lọ́dún lórí ọ̀rọ̀ public. Ṣẹ́nu yìí náà tó máa fi ṣe ọ̀rọ̀ public náà báyìí. Ọ̀sẹ̀ mà tún ti lọ nínú oṣù yìí, oṣù mà tún ti lọ nínú ọdún yìí.
Bẹ́ẹ̀ni.
Kólójú tó ṣe pẹ́ nìsín, àmà tún ti bọ́ sí January. Ẹjọ́ yìí là ròròrò láti January títí dàsìkò tá a wà ẹ́. Tó bá jẹ́ pé ìgbésẹ̀ tá a bá gbé òun náà lè fi rojọ́ kan Ìyábọ̀ Òjó. Àkúkú mélèé náà tí VDM náà tó ìtúnṣe náà ní tiẹ̀. Bóyá òun náà bóyá wọ́n tún ti gbé mọ́ra. Àmọ́ kó torí Ọlọ́run má jẹ́ kéèyàn kú sọ̀nà bí efí.
Àmì o.
A lè sọ pé ṣe ló kú sọ̀nà bí efí báyìí. Àmọ́ kókó gbogbogbogbogbò gbàgbàgbàgbà ẹ̀ tó pariwo, àmọ́ ibi tó tóun náà tó ìforí ọ̀rọ̀ ètì sí. Naira Marley náà, Naira Marley tán fàdúrà àbùkù tó wọ̀nyí kan náà, òun náà dákẹ́ bí olódùn náà ó ń wò. Ẹ rí Ọlọ́run abájọ tí tọ́lọ́ fi sọ nínú ìwé Genesis 6 verse 6 pé ó lóun dá ènìyàn tán nínú bàjẹ́, olódùn dèrò ọ̀rọ̀ ọkàn òun. Ọlọ́run kábàámọ̀ lórí ẹyẹ o, Ọlọ́run kábàámọ̀ lórí ẹranko tó dá, kò kábàámọ̀ lórí omi. Orí àwa ènìyàn yìí lọ́lọ́run ọba ti kábàámọ̀. Ṣebí ìwà tá à ń wù náà lélẹ̀ tọ́lọ́run fi kábàámọ̀ lórí wa. Ṣé ìwà ní gbogbo wọn wù í báyìí? Ṣé ìwà ní gbogbo wọn wù? A mọ̀ pé bọ́n ṣe ń kan ọ̀rọ̀ justice Mohbad, bọ́n ṣe ń kan máa gbélébú, Ọlọ́run máa kan ayé tiwọn, á kàn máa gbélébú jù bẹ́ẹ̀ lọ. Torí àtẹ̀mọ́ ní odó tá a fẹ́ dọ̀rùn lágan síbà, àmọ́ ẹ̀kan táwa fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí.
Kán jẹ́ ká gbégbèsè lórí ọ̀rọ̀ public. Wọ́n ní ẹtẹ̀ èèyàn bá ti pẹ́ lórí mi, orí eṣinṣin oríṣiríṣi ló máa wá ẹnu káàkiri. Wọ́n ní ṣàkátà pàrà báyìí là ń bẹ́tọ́ tí tọ́ bá ti yí láàyè jù á di takú arápá. Kábàámọ̀ bá fẹ́ ṣe é, ẹ jẹ́ ká tètè ṣe é, torí ọ̀sà káàsòkò kò yẹ ọmọ, kò yẹ ọmọ, kò yẹ ọmọ lóore. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé tọ̀dọ̀ Yọ̀mí Fábíyì la fẹ́ dúró tì, ẹ jẹ́ ká dúró tì. Àmọ́ pé àwọn kan náà tún ti ń kan Yọ̀mí Fábíyì báyìí, wọ́n tún ti ń kan ọmọ àgbélébú. Òun ni mò ń sọ lánàá, àlàyé tẹ́ sọ pé ẹ gbọ́rọ̀ mi mọ́, orí highway ni mo ti ń drive lánàá.
Ókè, abájọ tá a fi gbọ́ yín dáadáa.
Bẹ́ẹ̀ mo ń drive ní highway ni, ariwo mọ́tò pọ̀, òun lẹ̀ ṣe gbọ́rọ̀ mi.
Ókè.
Àwọn kan tún bóyá àwọn ti ṣáìdì Wùmí ní báyìí, àmọ́ wọ́n tún ti kan Yọ̀mí Fábíyì máa gbélébú báyìí, wọ́n tún nírọ́ ló ń pa. Tó bá jẹ́ pé lóòótọ́ ló àrẹ́sì Dàmọ́lá, kò àgbọ̀ ìkankan, wọn gbọ́ ìkankan, wọn ṣe gbá wọn ṣàwo. Yọ̀mí Fábíyì tó ti ń sọ pé àwọn ọlọ́pàá ti ń béèrè 3 million. Ẹjọ́ èwo ló kàn wọ́n bẹ̀ gan-an? Àjàlá tá a nà wọ́n. Ṣé Yọ̀mí Fábíyì wá sọ pé owó bá yín ni ná? Ẹ̀yin tí yín ẹ̀ẹ́dẹ̀ fi tiyín ṣe tiyín. Ẹ̀yin tá ẹ̀ kan Yọ̀mí Fábíyì máa gbébèbù yìí, ibo gan lẹ́yìn gan bìlọ́ǹgì sí? Kí lẹ́yìn gan gbé dání gan? Èwo lẹ ti gbé ṣe gan nínú ọ̀rọ̀ yìí tá a kàn tẹ̀ fojú rí? Ṣe bá a tẹ̀sí rí kankan àìrí lára iṣẹ́ tí Yọ̀mí Fábíyì ṣe? Ṣé àríṣẹ́ tiyín ni? Wípé kẹ́kẹ́ máa tákù ọmọ lọ́mọ, kẹ́ máa tákù ọmọ lọ́mọ. Iṣẹ́ ọwọ́ ara yín lẹ̀ ń bàjẹ́ ò, kì í ṣe iṣẹ́ ọwọ́ Yọ̀mí Fábíyì o. Ibi tọ́rọ̀ ti dé dúró lé nígbà Yọ̀mí Fábíyì ló ti gbé ọ̀rọ̀ yìí dúró débi tó délé ni. Ẹni tó tún fẹ́ ṣèkejì ẹ̀, òun ni VDM, òun náà lọ́tà iná tún ti kú sọ̀nà bí èéfì tá a mọ̀ bí tó bá ṣẹ́ dé. Bóyá ìjọba Nàìjíríà náà tún ti gbé mọ́ra, àmọ́ o, bóyá àwọn tó wà ní ìdí pé àwọn kárí justice fún Mohbad, bóyá àwọn náà tún ti gbé VDM mọ́ra, àmọ́ o. Torí àṣebí bóyá bí náà ṣe ń jó lọ, bó ṣe ń jó lọ lọ́jọ́ yẹn, àṣebí bóyá bẹ́ẹ̀ nínú òun ṣe máa máa jó lọ, torí iná òun ti kú pin nísìnyí báyìí. Bẹ́ẹ̀ dẹ̀ sì dákẹ́ náà ni o, tó ti ń wo máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ ló ti ń wo, bóyá ẹ̀kan tó bá dẹ̀ máa rúkúrú jáde àti mọ̀bí tó fẹ́ bá yọ o.
Bẹ́ẹ̀ni.
Bẹ̀tì nǹkan tí mo ṣáà sọ tẹnumọ́ ni ọ̀rọ̀ àwa pọ́blíkì. Ìyábọ̀ ní tiẹ̀, àbẹ̀tẹ̀ lọ́rọ̀ ẹ̀, ó lè da wàrà nù, kò lè fún wàrà ni. Ibi kí nǹkan bàjẹ́ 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 nígbésí ayé èèyàn ló ń dúró dè, ṣùgbọ́n òun ò tẹ̀ dẹ̀ tí mọ̀ gbẹ̀yìn ayé ẹ̀. Ó kọ́ ó mọ́ ọmọ tiẹ̀ báyìí, ọmọ tiẹ̀ ń ṣe rere báyìí, wọ́n ń ṣe yànfùyànfù, wọ́n ṣe wọ́n lórí net, lórí íńtánẹ́ẹ̀tì. Ojoojúmọ́ náà pòsì nǹkan kan sórí íńtánẹ́ẹ̀tì tó ń pẹ̀lú àtọwọ́ ọmọ ẹ̀ tó ń ṣe yọ̀bọ̀ ẹ̀tì wọ́n bá yé ọmọ ọlọ́mọ jẹ́. Kán rántí ò pé ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́ o. Eléyìí tán kì í ṣe fìlànkà fìlànkà ẹ̀. Ìyábọ̀ Òjó tí mọ̀ ẹ̀kan tó máa gbẹ̀yìn ayé ẹ̀ o, tí mọ̀ o. Ẹni tó bá sọ pé òun bá yé ọmọ ọlọ́mọ jẹ́, kó retí pé Ọlọ́run ló máa bá yérú wọn jẹ́ o. Ó ti ń jẹ lọ, ó ti ń jẹ lọ lọ́wọ́ báyìí. Ó mọ Tinubu, ó mọ Ṣèyí Mákindé, ó mọ Dino Melaye, gbogbo wọn bó ṣe gbogbo wọn ló ti gba tara ẹ̀ kọjá. Bó ṣe gbogbo àwọn gómìnà yẹn ló ti gbára Ìyábọ̀ Òjó kọjá. Ṣùgbọ́n kó rántí pé Ọlọ́run wà lórí ìtẹ́ o, agbára tọ́lọ́run dẹ̀ fi ń jẹ́ Ọlọ́run wà ń bẹ̀. Ọlọ́run máa gbèjà Mohbad, ó máa gbé lára ẹ̀, ó máa gbèjà Mohbad lára bàbá gan tó bí, ó máa gbèjà Mohbad lára ìyá tó bí, àti Wùmí tó fẹ́ ṣèyàwó, àtàbúrò ẹ̀ Àdúrà, àti àbúrò ẹ̀ Blessing. Ọlọ́run máa gbèjà gbogbo wọn àti gbogbo àwọn tó wà nílé Mohbad, nílé Mohbad tí gbogbo ọ̀rọ̀ ìṣojú wọn tán sọ̀rọ̀, àti gbogbo àwọn tọ́gbọ́n kọrin, àti ilé tó lòún fi ṣe ọ̀rẹ́ Bella Shmurda tó dákẹ́, tó yodi, tó dákẹ́. Ah, Ọlọ́run o, òwe Yorùbá mà pé o. Wọ́n ní ẹni tá ní kó fẹ́ ni lójú, ata ló fi sẹ́nu, igi tó yẹ ká fẹ̀yìntì gbogbo ẹ̀gún ló jẹ́.
Bella Shmurda, ó dẹ̀ pé Mohbad lọ́rẹ́ ẹ, ọ̀rẹ́ ẹ, tẹ́jọ́ tẹ́jọ́ ń jẹ, tẹ́jọ́ ń mu, tẹ́jọ́ ń rìn, tẹ́jọ́ ń kọrin. Ah, ayé mà níkà o. Káì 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 káì, ayé níkà o, ayé dẹ̀ ṣòro. Ṣùgbọ́n o, ẹ ṣe tèèyàn ní gbogbo yín, ẹ ṣe tọ́lọ́run ọba. Ẹ kí gbogbo yín kẹ́ máa retí ìdájọ́ Ọlọ́run ní kọ̀ọ̀kan, kẹ́dẹ̀ máa kẹ́ máa mọ̀nà tọ́lọ́run máa gbà yọ sí yín nípa ìdájọ́ ẹ̀. Kí ẹ̀ṣẹ̀ wo lọ́mọ yín gan ṣẹ̀yìn gan ná? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀yìn? Mohbad ti kú báyìí, ó ti dológún mẹ́rin, ó rí yín bẹ̀ tí ẹ rí. Kí gbogbo yín rántí o, bẹ́ẹ̀ dàgbà bẹ́ẹ̀ dàgbà, ibi tí Mohbad ń lọ, ibi tí Mohbad ń lọ lè ní gbogbo yín lẹ tí ń lọ. Mohbad dẹ̀ máa dúró sí ibodè ọ̀run dè yín. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ jọ lọ káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú ìtẹ̀dájọ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni mo rẹ́ni tó ti kú nílé ayé yìí tó jẹ́ kò lọ ọ̀run, tó jẹ́ pé ibodè ọ̀run ló wà, tó jẹ́ pé gbogbo àwọn tó pa pátá ló fà mọ́ra. Ìgbà tí gbogbo wọn kú náà ṣẹ̀gbọ́n lọ sọ́dọ̀ Ọlọ́run, tó ṣẹ̀gbọ́n lọ ń rojọ́ ń bẹ̀. Gbọ́rọ̀ tí Mohbad ṣe máa rí nìyẹn.
Wow.
Káàbèlè tó tẹ̀ ó tẹ̀ máa rí ìdájọ́ gbà gan lójú ayé, ó lè pẹ́, ó lè yá, ó máa dájọ́ gbà lójú ayé, ó dẹ̀ ẹ ẹ Ọlọ́run dẹ̀ máa ṣèdájọ́ fún gbogbo yín náà ni. Ní ti Ìyábọ̀ Òjó yẹn, ẹ kọ́ ẹ wò ó, pẹ́ tá a ti ń sọ pé kò sọ̀rọ̀ ń bẹ̀, ó ti gbogbo wọn ló ti jọjẹ lérewé. Mo sọ fún yín, ó bá ó wà lára àwọn tó bá wọn ń gbowó wọn pamọ́. Ìyábọ̀ wà lára àwọn tó bá ìjọba Nàìjíríà ń gbowó pamọ́, ó wà lára àwọn tó bá wọn ń gbé drug wọn tó ń gbé. So wọ́n jọ ń wẹ ọwọ́ nínú àpò kan tán jọ fi ń jẹun ni. Kò sọ̀rọ̀ lórí tiẹ̀ yẹn. Ẹjẹ gbẹ̀tì ẹni tó bá yóò bá lè mú ni ọba àwọn mọ̀ mu. Òun lọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ó tì í ṣe báyìí, ó mú jẹ, ó mú jẹ. Ọjọ́ kan lómi máa gbẹ́ lẹ́yìn ẹja ẹ̀ tọwọ́ pálábá ẹ̀ tó máa ségi.
Ló máa ṣẹ́gi.
Bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ ni àṣegbé kan ò sí nílé ayé.
Bẹ́ẹ̀ni,
Àṣepamọ́ ni,
Àṣepamọ́ ló wà, àṣepamọ́ ni.
àṣepamọ́ ló wà o.
àṣepamọ́ ló wà, àṣepamọ́ ló wà fún Ìyábọ̀ Òjó. Ó ti ṣe ó mu jẹ, ó ń ṣe ó mu jẹ, máa ṣe nìṣó. Èrè mi bọ̀ kọ́kọ́ lolúwa wí láti sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Wàá jẹ́ ń bẹ̀, ọmọ á jẹ́ ń bẹ̀, ọmọ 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 ẹ̀ á jẹ́ ń bẹ̀. Túbọ̀ múra sí, múra sí o Ìyábọ̀ Òjó. Ìwọ nìkan ló ti mọ̀ ń ṣe báyìí, kò sẹ́ni tó gbọ́n tó ẹ. Ṣùgbọ́n máa rántí o pé ẹnìkan wà tó gbọ́n ju ẹ̀dá lọ. Òun ni Ọlọ́run ọba tá a rí ṣùgbọ́n tóun rí wa. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ilé àpò ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé gan mà.
Mọ́remí Àjànsòrò.
Èmi nìyẹn o.
Ìbànújẹ́. Ẹ ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Hello.
Ẹ káàsán, Aláàjì.
Minister of Information.
Commission.
Àwa nìyẹn o.
Òkè òkè ní gómìn àwọn yóò gómẹ̀gì fẹjọ́ yín sùn mí o.
Aláàjì, Pepsi mà ní nísìn àti 7 Up.
Wọ́n lẹ̀ tí shift sórí ẹ̀, wọ́n ní gómẹ̀gì lẹ̀ sí mu. Wọ́n wá jẹ́ kó yé mi pé wọ́n lẹ̀ ń rọ gómẹ̀gì sínú go Pepsi ni.
Àwọn tí
Màá ṣàlàyé fún ẹ, mo ní ká má wọrí, mo ní màá bá yín sọ̀rọ̀.
Aláàjì, mo máa sùn wọn, mo máa sùn wọn, mo máa sùn wọn.
Ó dà, mo ti gbọ́.
Defamation of character nìyẹn. Màá kàn sí Olúọdẹ. Màá kàn sí àtúmọ̀dì náà.
Olúwọ̀dẹ ẹ fẹ́ yá lóyà DJ Babs.
Ẹ kọ̀ ẹ wà kí sáàbí náà gbogbo wa. Èmi ni ọmọlẹ́yìn lẹ́yìn àwọn tàbí.
Inú sàbílẹ̀ yìí náà tó fọ́ sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀.
Aláàjì, mo kí yín o, ẹ ṣeun, ẹ kú àgbálẹ̀ wa, ẹ ṣé gan. Bí bàbá mo kí yín o.
Bàbá.
Ọgbọ́n ìmọ̀ àti òye làákàyè tó yanrantí, Ọlọ́run àwọn àtúmọ̀ máa jogún ẹ̀ fún yín o.
Àmín o.
So Aláàjì, mo kí ẹ̀yin náà, ẹ ṣé gan o. Ẹ̀yin lè jìká tó jẹ́ ká ṣọ́yẹ̀ bọ́ lọ́rùn wa, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dẹ̀ kí ìyá ẹgbẹ́ wa, Big Lolly Mama, ìyá rere, God sent, real Lolly Mama, mother general, mother of the nation.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo kí wọn o, wọ́n ṣe o. Ipò aṣáájú tọ́lọ́run ti pè wọ́n sí, wọn ò ní dèrò ẹ̀yìn láéláé.
Àmín, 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 àmín.
Àmín, àmín, àmín.
Wọ́n ti ń ṣe, ó ti ń dáa.
Ẹ̀mí ìjọra ẹni lójú, Ọlọ́run ò ní fi sí wọn lọ́kàn.
Àmín o.
Àwọn ọmọ tó wá tara wọn jáde náà, gbogbo ibikíbi tí wọ́n bá wà, wọ́n á máa rá láàánú.
Àmín o.
Wọn ò ní fojú sunkún ọmọ.
Àmín o.
Àwọn onídẹ̀ẹ́ni fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín.
Ìbànújẹ́ kéré tóbi kò ní kàn wọ́n, kò ní kan ọgbẹ́ bí wọn láyéláyé.
Àmín o.
Mo dẹ̀ kí ìyá táyé ṣe, ìyá àfihàn ní kàkí pẹ̀lú. Mo kí àwọn náà, wọ́n ṣe o. Ọlọ́run máa dúró tí àwọn náà, wọ́n fún gbogbo ìgbà wa ní
Àmín, àmín.
Àwọn náà fún wọn ní fojú sunkún ọmọ wọn dẹ̀ ní fara gbàrú rẹ̀.
Àmín o.
Ẹ̀mí gígùn àtàlàfíà, Ọlọ́run bá mi fáwọn náà.
Àmín.
Mo wá kí ìyá mi dáadáa, grandma àfẹ́. Mo kí wọn, àdúpẹ́ ọ̀ àrọ́wọ́ wọn o.
Ẹ ní sọ pé ìyá yín ẹ ní lẹ́ kí ìyá yín dáadáa, ẹ lẹ́ kí ìyá gbogbo ìyá gbogbo ìyá gbogbo wa ni wọ́n.
On behalf
Ẹ dẹ̀ wá personalize pé kí ìyá yín nìkan. Ṣé ìyá yín nìkan girama àfin ni?
Aláàjì, ìgbà tí àtìmọ́tì náà wọ́ Glory Mama mọ́ra, kò sí case o.
Ẹ kò tó bá
Àrùn àrùbọ̀ ọ̀padà wíìlì láti.
Wọ́n padà win appeal, wọ́n win appeal.
Ẹlẹ́gbàgbà ní wọ́n lá fa lọ àfàbọ̀ àtìmọ́dé náà pàpà àwọn ènìyàn ni.
Wọ́n win appeal.
Tó ẹ Fèmí náà báyìí wá.
Ọ̀dà, mo ti gbọ́.
Ó dà, ẹ́ kì í ṣe correction, mo kí ìyá wa grandma fín.
Ìyá gbogbo wa ni wọ́n.
Mo kí ìyá wa grandma fín, ẹ ṣe o, àdúpẹ́ o. Mo dẹ̀ kí senior prophet Mama J, àwọn náà ọ ṣe o, àdúpẹ́ o, ọkùn gbogbo gbà wá. Mo dẹ̀ kí ìyá ní Kinaland náà, mo wá kí ìyá Èkìtì.
Mọ̀rìmí Àjàsòrò.
Mo kí ìyá mi, mo kí ìyá mi Èkìtì. Mo lè proof yẹn.
Àwọn nìyẹn o.
Mo kí wọn dáadáa, mo kí àwọn, mo dẹ̀ kí ìyá lóde, mo kí Mrs Abraham lọ sí san wa, mo kí yọ́yọ́ one, mo kí yọ́yọ́ two, mo dẹ̀ kí ìyá àwọn boys, mo dẹ̀ kí grandma àwọn boys, mo kí everybody, àwọn Alájì méjèèjì, Verona àti America, mo kí àwọn náà. So kí wọ́n padà wá sílé Alájì, mo tún kí yín o, mo yàn yín lágọ̀ọ́ ẹnu, ẹ ṣé gan. Ṣé rí ètò tẹ́ gbé wálé ní Alájì, mo ti sọ rí fún yín pé travel sí Ìyábọ̀ Òjó travel, àjọmọ àwọn tó ń darí Nàìjíríà àtọlọ́pàá ni, because tí Ìyábọ̀ Òjó bá travel, time to travel yẹn, ọ̀rọ̀ yẹn á ti bẹ́yìn yọ, ọ̀rọ̀ yẹn á ti bẹ́yìn yọ. So àwọn náà advice yẹ kó fi ó kan tó jù pé kó travel.
Kó wá bí gbà.
Mo kàn gbà, mo ní kó tó, mo tó máa fi wálé náà, mo ní ó ti tẹ bọ́tìn níbi tó wà. Àwọn náà advice yẹ pé kó má tí ì wálé. Wálé tó dẹ̀ wálé náà, àwọn náà advice yẹ pé àsìkò ti tó, máa bọ̀ nílé.
Àsìkò ti tó fún
Ṣe ní side ọlọ́pàá, ẹ lè gbọ́ anything. Wọ́n ti yanjú ẹ̀, Sam Larry ti yanjú ẹ̀, so kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ gbàgbé. Ṣé wàá ní ti Naira Marley náà, Naira Marley ò lè sọ anything because ọ̀rọ̀ ẹ dàbí gbà fún múrí ni gbà fún gbàdá ni. Naira Marley àti Ìyábọ̀ Òjó, nígbà tó sì ń dùn tó ń dán fáwọn méjèèjì, àṣírí ti gbàrà àwọn méjèèjì kọjá. Ó ti serve Naira Marley lọ́wọ́, Naira Marley náà ti serve sóhun náà lọ́wọ́. So plus one plus two, àwọn méjèèjì wọ́n máa padà yanjú ẹ̀ lábẹ́lẹ̀ náà ni, because tó bá fẹ̀dí mi jù, wàá push mi tòjú, wọ́n jẹ́ pé èmi náà máa fẹ̀dí tiẹ̀ náà, jẹ́ pé nǹkan tí a fẹ́, nǹkan tó ṣókùnkùn yẹn, tó dọ̀tí, tó ń ṣe lábẹ́lẹ̀ yẹn, tí ó gbò mọ́lẹ̀, tó bá wọ white, tó bá sún mi kò gírí, èmi náà ṣí white yẹn kó lórí black yẹn, gbogbo aráyé máa mọ irú èèyàn tó jẹ́. So reason yẹn, Sam Larry gan, Naira Marley gan ò lè ṣe anything, wọ́n ti yanjú ẹ̀, because tó bá máa ṣe anything ní ṣe bí apologize ní pé kó apologize títí ó fi lọ, kò apologize títí ó fi wà lọ́hùn, kò apologize. Gbà tó tún dé again over a week nísìnyí, kò rí apology ṣe. So Naira Marley ò lè ṣe rọgbọ́n fún wọn, ti yanjú ẹ̀. Ṣé wá rí ti Naira Marley àtọlọ́pàá yẹn ò tiẹ̀ wá dùn mí bí ò ṣe family àwọn tó lọ́mọ tó ṣaláìsí. Now ẹ̀ ń sọ pé ẹ̀ tí ì rí evidence tó tangible láti nail Ìyábọ̀ Òjó. WhatsApp group jáde. Gbàtí WhatsApp group jáde, Ìyábọ̀ Òjó fún fẹ̀rẹ̀ ó sá lọ, ó lóun lọ ṣe lọ́jọ́jọ́ ọmọ. Ó wá dé sí i, ṣé kò yẹ kẹ́ ẹ ti file petition against ẹ̀ pé wọ́n ṣàlàyé admin WhatsApp group tó dálẹ̀? Nígbà tó mọ yìí ó ń kú, kò tí ì tóṣù kan, ẹ ti mọ pé nọ́ọ̀sì kò tẹ́ tí nọ́ọ̀sì ò tí ì wáyé ńgbà yẹn o, ọ̀rọ̀ nọ́ọ̀sì ò tí ì jẹyọ o, bọ́ ẹ ti conclude pé nọ́ọ̀sì ló máa kárí fọ́ọ̀lù yẹn. Ó yá, wá ṣàlàyé fún wa. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àti family Alọ́ba o àti kí ló ń para wọn, legal team o àti lọ́ọ̀yà o, wọn ò rí petition kọ o. Gbogbo náà all stars gbogbo adágún ni. Ìyẹn fi hàn wá pé àti bàbá Mohbad o, àti Wùnmí o, àtọlọ́pàá o, àti Naira Marley o, they are all in the same face. VDM kan là bá wò pé bóyá òun nìkan la ṣe lè máa hope pé bóyá tó bá ti settle padà, ó lè tún raise case yẹn, because aláàjì ò lè parọ́ fún yín nínú case Mohbad yìí, àwọn méjì lọ́ sì jẹ́ kíkẹ́ ẹ̀ hope case yìí sì wà alive, àwọn méjì ni.
Àwọn ẹ̀sà wo?
Ní tèmi, I will pick Yomi first. Now second, I pick Google, because Yomi tí gbogbo èèyàn ń condemn sí, tábà ní ká gbà ká dálẹ̀ ká tún ṣàlájì ṣé ní àwa tí à ń wá true justice fún Mohbad yẹn, tábà ní ká wo population bí ká máa pín ní platform to platform, bí platform ṣe pọ̀ sí lórí TikTok yẹn, tábà ní ká wò pé àwọn tí wọ́n ń truly wá justice fún ọmọ yìí ní tinú tọkàn, wọn ò ju méjì sí mẹ́ta lọ. Yẹ́nì gbogbo àwọn yòókù yẹn, business, follower, ṣe likes àbí wọ́n ṣàfi make monetization ni.
Like.
Nítorí ẹ̀ ni wọn ò fẹ́ kí ọ̀rọ̀ yẹn tètè níyanjú náà. Tó bá wá sí irú Yomi Fabiyi yẹn, tó tún wá sí irú platform irú àwa yìí àti platform lórí ẹbí tí wọ́n sì fún Yomi Fabiyi ní hope, because about most of the platform sí wọ́n ń kọ́ Yomi Fabiyi, wọ́n kàn má gbélébù ni o. Iṣẹ́ rẹ̀ tó ń ṣe, wọn ò rí o. Kàkà kan tún embrace ẹ̀, wọ́n tún tarnish image ẹ̀ sí ni. Ṣé àwọn tó ń wá justice nìyẹn? Tí ó bá ṣe pé light of irú kí ìṣòro àti ọ̀dọ̀ olórí ẹbí sọ pé wọ́n sì ń fún Yomi Fabiyi ní hope, wọ́n sì ń ṣùgbọ́n wọ́n sì ń gbọ́rọ̀ sí lẹ́nu, wọ́n sì ń fún advice, òun náà dẹ̀ ń gbàmọ̀ látọ̀ wọn, á ti sú ìbéyàn lòun náà á ti sú. Bọ́tọ́ wípé tó bá lọ tó bá bọ̀, ó sì rán ẹ̀yàn kan fẹ̀yìntì pé àwọn eléyìí sì wọ́n sì ń response mi, wọ́n sì ń dúró tì mí, òun ló sì fi ní strength láti máa fi ṣe. Ẹ ò pa ká ní kò wá sí Yomi Fabiyi àti Very Dark Man lórí case yìí, Aláàjì, ṣe rò pé case sì máa wà láì?
A ti kú dànù.
Á ti kú dànù. Tọ́mi sọ fún pé gbogbo wọn ìnísákù, gbogbo wọn jọ wà, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. So Ìyábọ̀ Òjó, wọn ò lè gbé, ọlọ́pàá ò lè gbé, because ó ti sáàdì àwọn tó ju ọlọ́pàá lọ.
Ó ga o.
Nígbà tí Ìyábọ̀ Òjó yẹn tó bá ń jẹun náà bọ́kàn náà pẹ̀lú Inspector General of Police, ṣé DPO àbí commissioner máa sọ fún Ìyábọ̀ Òjó pé òun fẹ́ arrest ẹ̀? Àbí Ìyábọ̀ Òjó ti ń dáhùn pẹ̀lú àwọn tó jẹ́ abẹnugan inú òṣèlú pé òun fẹ́ arrest ẹ̀? Ṣé wo ti Ìyábọ̀ Òjó yẹn, ẹni tá lè dààmú ni Ọlọ́run nìkan ló lè bá kọ́ńkò láàrin orí, Ọlọ́run nìkan ni ní tiẹ̀ yẹn. So Naira Marley náà kò lè ṣe ọkọ fún mi because ọjọ́ láti rara wọn lọ́wọ́ ni. So ọjọ́ láti rara wọn lọ́wọ́ ni. Ibi tá a kọ fọkàn sí náà ni pé kí VDM tó bá dé, bóyá káwọn àti ìbọn náà sọ̀rọ̀ lẹ́yìn o, bóyá ló lè rí èmi wo ní VDM pé kò lè continue. Opinion tèmi lèmi sọ o.
Ó yé wa.
Because àwọn tó fẹ́ vindicate
Ó yé wa.
Because ó ti sọ rí, òun náà ti sọ rí ngbà kan pé tó jẹ́ kó òun stop ẹjọ́ ni pé àwọn kan ti pe òun, so mi pé tán bá ti lè pé pípé ẹni tí ló lè àbọ̀.
àwọn tó fẹ́ vindicate. So àwọn tó fẹ́ vindicate ló ti wá vindicate, ó dẹ̀ ti rí ṣe successfully. So bàbá tó dẹ̀ ti rí ṣe yẹn, possibility wà at his own choice ni, ó lè padà wá, ó dẹ̀ lè má padà wá. Ní tó wá ṣe, ó ti ṣe, ó dẹ̀ ti jẹ lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ ní aláàjì. Ẹ ṣe gan, máa bá program bọ̀.
Ẹ ṣe wọlé bàbá.
Ẹ ṣé gan, ẹ ṣé gan sir.
Ẹgbẹ́sẹ̀ wá ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó ẹ̀. Tẹ́ bá fẹ́ polówó.
Evangelist Stephen láti United Kingdom, ẹ káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ bàbá.
Adẹ̀kí wòlíì Abímbọ́lá Oguns, yèyé abọ́baṣèlú, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ bàbá.
Nígbà tí yèyé abọ́baṣèlú tí wọ́n ń kí àwọn èèyàn, wọ́n ní àwọn kí Lolicious Lolly Mama, wọ́n múnú ọ̀rọ̀ yín, wọ́n lọ kí Èkìtì, wọ́n lọ dẹ̀ kí ìyá wa ìyáàfin Akínpẹ̀lú, yèyé àtàyè ṣe.
Akínpẹ̀lú bẹ́ẹ̀ni.
Tó ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò nìyẹn o, ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a jọ gbéyẹ̀wò. Dídé tí Ìyábọ̀ Òjó dé táwọn èèyàn ò tí ì gbọ́ nǹkan kan, òun ló fẹ́ dàbí ọ̀rọ̀ tí wọ́n ń yiri wò pé lápá ọ̀dọ̀ tìyín náà, ojú wo lẹ fi wò ó, kí ni nǹkan tẹ́ ẹ rò nípa ẹ̀?
DJ Babji, ọ̀rọ̀ tí àwọn tí ó ti pè ti sọ sẹ́yìn, kí ni nǹkan tí ẹ lè sọ nípa ẹ̀?
Bàbá. Ṣẹ́rí. Gẹ́gẹ́ bí nǹkan tèmi náà sọ.
Akí Mr. Ṣẹ́gun láti Canada.
Gẹ́gẹ́ bí nǹkan táwọn náà dẹ̀ tún fi lélẹ̀, ibi méjì náà ni kálukú ń dúró dè ń sìn. Ayé kò tọ́ nìkan ló ń dúró lé pé káwo nǹkan tí VDM máa gbé dání, tó máa gbé jáde nígbà tó bá máa dé, torí tá bá ní ká má mú wípé bóyá nítorí pé ó travel ká má fi ṣe excuse, kò sílè. Ìgbà tó dẹ̀ máa dé sí, ìgbà tó máa dé sí, ó ti ń ó ti òun ti ń palẹ̀ mọ́ àti travel tiẹ̀, kí ìránṣẹ́ kan má bàa dí kan lọ́wọ́ lèmi ní nǹkan tẹ̀mí ń rò ó ló jẹ́ kó wò kókè jẹ́ ń lọ jẹ́ ń dé, jẹ́ kí n wo ibi tí wọ́n tún máa bá iṣẹ́ yìí dé lọ.
Ìyẹn nínú opinion tọ̀dọ̀ tí.
Opinion tèmi. So tóun náà bá wá dé tí ò sọ nǹkan kan mọ́, tí ò dẹnu sọ, tóun náà rí nǹkan kan gbé jáde mọ́, àbí tó jáde tó ní òun ti gbà fọ́lọ́hun, òun wo àdán òun ti dorí kodò, òun ti ń wò sí ẹyẹ, á jẹ́ wípé ọwọ́ ti kan wọ́ láti ibi tí ò yẹ kó ti wá nìyẹn. Ó dẹ̀ jẹ́ wípé in tóun náà fẹ́ wá ṣe, òun náà kàn fẹ́ wá clear orúkọ Naira Marley nẹ. Conclusion tèmi lórí tiẹ̀ nìyẹn. Ó fẹ́ wá clear Naira Marley lórí case yẹn nẹ.
Hello, ẹ káàbọ̀ sórí ètò máa.
Ẹ kú ọ̀rẹ́ o, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Alájà ni wọ́n ṣàwọn.
Àwòráyè wọlé o.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ti wọlé báyìí.
Ẹ bá ń kí Lelicious mama wa o, wọ́n ṣe o, wọ́n kú gbà kú gbà o, iná ò ní sanwó o.
Yes, ma.
Ọlọ́run máa túbọ̀ gbọ́wọ́ wọn sókè o.
Yes, ma. Yes, ma.
Àbùkù ń torí àbùkù ń tòdùmarè o, òkè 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 lọ́wọ́ wọn máa máa lọ, wọ́n ṣe o, adúpẹ́ o.
Àmín.
Dúpẹ́ ìyá àti ẹbí pẹ̀lú náà, adúpẹ́ lọ́wọ́ àwọn náà, gbogbo tó gbogbo wọn ń ṣe, adúpẹ́, ọpẹ́ náà la máa máa dúró, àmì ọpẹ́ wa ò lè ní kan.
Àmín o.
Ọmọ kèmí náà dá sí ti tèmi ni.
Voice yẹn ò jáde dáadáa. Ṣe earpiece lẹ́ ń lò ní?
Lópin mò ń lò lóòótọ́, mò ń lo iPhone pẹ̀lú nǹkan tí mò ń fẹ́ sọ ni pé ṣe rí Ìyábọ̀ Òjó, ṣe ń gbọ́ mi sìn?
Torí kò jáde
Àti ń gbọ́ yín.
Ó ti yàtọ̀.
Ṣe ń gbọ́ mi sìn?
Ẹhẹ́n, ó ti yàtọ̀ bẹ́ẹ̀.
Ó ti yàtọ̀. Ṣe rí kí ló ń ti ń pè ìyá tí wọ́n ń pè náà, wọ́n pè ní ìyá àwọn olóṣèlú ọ̀tẹ̀gbà tó ń pè. Ó ti mọ gbogbo ibi tó máa lọ, gbogbo lúkà kan náà ní Nàìjíríà ló mọ̀, but Ọlọ́run jù lọ. Ọlọ́run ó ti dé, ó ti yẹ kán gbé. Òbóbìnrin sọ pé kó lọ kó dé ni, ó dẹ̀ ti dé, àgbọ̀n kankan mọ́, but Ọlọ́run wà, Ọlọ́run wà. Tí Ọlọ́run ò tẹ́, tí Ọlọ́run ò tí ì mú kò tí ì dà.
Ọlọ́run ìdá. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò tí ì dà. So ẹ jẹ́ ká fílẹ̀ ká máa wò ó. Ọlọ́run á ṣèyanu, Ọlọ́run á ṣèyanu. Then bàbá Mohbad ní ìráyè sọ̀rọ̀ látijọ́ yìí. Bàbá Mohbad o, ah, àánú ẹ̀ ń ṣe ní tí ẹ ṣe Ọlọ́run wọ́n tí ò bá ṣe ohun tó yẹ kó ṣe ní àsìkò, ohun tí ó máa rí wà á rí pépà lẹ̀ báyìí, owó ló máa pè. Gbogbo ohun tó gbójúlé yẹn á di omi ní ẹ̀ló.
Wọ́n ṣáà ti kọ́lé, wọ́n ti kọ́ tẹ̀. À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à wà pẹ̀lú yín, à wà pẹ̀lú yín.
À ń gbọ́ yín dáadáa.
Gbogbo ohun tó yẹ kó ṣe, gbogbo orúkọ àdúrà tó yẹ kó múlẹ̀, gbogbo àwọn tó wà ní kí n tó yẹ kó ní kán file petition against tí ò ṣe, ohun tó yẹ kó ṣe tí ò ṣe. Ọmọ igan fún rẹ̀, ó máa gbẹ̀san lọ́wọ́ òun fún ara lára ẹ̀, ó máa gba ẹ̀san lọ́wọ́ òun fún ara ẹ̀ lára ẹ̀, because ọmọ yìí ń ṣe ọmọ lásán, kò ń ṣe ọmọ lásán. Anyway, ẹ̀wọ̀n ẹgbẹ́ ń fi yín lẹ̀, ẹ máa bá mi létò lọ.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan, àdúpẹ́ ma.
Táwọn yọ Kọ́dírì táwọn yọ. Àní Kọ́dírì táwọn yọ, Kọ́dírì táwọn yọ. Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí ọba wọ̀gá.
Hello, sir.
Ọwọ́.
Ẹ mà káàsán.
Ẹ kọ́lẹ̀ sà.
Ẹ̀rọ ẹyin rédíò yẹn lẹ̀ díẹ̀, rédíò yẹn lọ lẹ̀ díẹ̀.
Yes sir. Yes. All right sir. Ẹ kọ́lẹ̀, ẹ kú ètò ní sà.
Olórí ayé kò tọkọ yìí.
Èmi ní o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir. Ẹ dẹ̀ kú ètò náà.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run máa fún yín ṣe o. Ẹ̀gbọ́n àmà àti òye tẹ máa fi máa tò, Ọlọ́run máa fi fún yín o.
Ẹ̀ ń wúkọ́ ni.
Díje bá ṣe mọ̀ kí ẹ̀yin. Àmọ́ ń wúkọ́ o.
Kọ̀yẹ́kẹ́ fagídí pè wá, kọ̀yẹ́kẹ́ fagídí pè wá gbà yẹn.
Mo fẹ́ dúpẹ́ nì. Kókó tí mo fi pè gan nìyẹn. Mo fẹ́ dúpẹ́ nì.
Ẹ kẹjá àdó ọmọ wúkọ́ kú.
Ẹ ní wúkọ́, ẹ má. Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa ni pé wọ́n ṣe ohun, Ọlọ́run á máa bá mi dúró tì wọ́n. Gbogbo nǹkan táwọn náà bá ń dá wọn wọlé, Ọlọ́run á máa jẹ́ kó gbèrú lórúkọ Jésù.
Àmín.
Àgbà náà wà ní wọnú ọlá wọn lórúkọ Jésù.
Àmín.
Source of income wọn, source of income wọn, Ọlọ́run ní jẹ́ kí wàhálà ìdààmú kó wọnú ẹ̀ lórúkọ Jésù. Gbogbo ibi tó wá fọkàn re sí, gbogbo ibi tó fọkàn re sí, orí ó máa jẹ jáde níbẹ̀ fún wọn. Gbogbo ibi táwọn náà pẹ̀ka dé tán lọ́mọdé, táwọn ọmọ wọn wà, tẹ́bí wọn wà, wọn ò ní ráhùn, wọn ò ní rí, wọn ò ní ráhùn owó lórúkọ Jésù. Ìbànújẹ́ wá kéré ó pọ̀, kò ní yálé wọn lórúkọ Jésù. Gbogbo ìgbà tí ipá wa ń pin fún ẹ̀dá, tí ipá ẹ̀dá ń pin fún wọn, Ọlọ́run á gbé wọn lórúkọ Jésù.
Àmín o, àdúrà pọ̀ jù. Àmín Jésù.
Òun kan ní dúpẹ́ ni wọ́n ṣe o.
Ẹ lọ lògùn kọ́.
Kí lọ́lí màmá, my grandma fin, mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo ṣe o. Mo kí lọ́lí màmá, mo kí Mrs Monica Akínpẹ̀lú, yèyé Atáyéṣe, mo kí Prophetess Mama J, mo kí Ìyá Èkìtì, mo kí gbogbo àwọn ìyá àti bàbá wa pátápátá.
Ẹ lọ lògùn kọ́.
Mo kí Sàn náà.
Ẹ lọ lògùn kọ́. Ẹ bá jà bọ́.
Yes.
Wọ́n ní sọ pé wọ́n dà ó máa
Ẹ rí lára kan tó difficult di ikọ́ ò easy o.
Ikọ̀ ò easy, ikọ̀ kàtà wọn ò easy.
In fact.
Àmọ́ àdúpẹ́ lọ́wọ́ àwọn náà torí ìfẹ́ náà ni wọ́n ní.
Ẹnu wọ́n try láti fẹ̀mí ìmoore.
Wọ́n dẹ̀ fi ẹ̀mí ìmoore wọn. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí ìmoore lọ́ fi wọn. Aláàjì, èmi ń dúró de VDM tí n bá gbà mú máa mú sọ́wọ́ báyìí ni, but lọ́kàn tèmi, mo believe wípé àwọn ọlọ́pàá wọ́n ti gbà bọ̀dẹ̀, ọwọ́ ti kàn wọ́n lórí ọ̀rọ̀ yẹn àgbà. Àmọ́ Naira Marley àti VDM, ibẹ̀ yẹn ni màá ti mọ̀ pé finally finally ọ̀rọ̀ yìí ntọ́ wọ́n fẹ́ wá fi yanjú. Ṣe é ní pé VDM sọ nǹkan kan nígbà tí ó ń tú àṣírí ẹ̀, ó ní òun ò fẹ́ gbé Ìyábọ̀ Òjó wọnú ẹ̀, but ìyẹn tí Ìyábọ̀ Òjó ṣe ló jẹ́ kóun sọ̀rọ̀. Ó ní gbogbo ẹ̀ látìgbà tó ti ń ka ọ̀rọ̀ yẹn, ó ní òun ò mì ti Ìyábọ̀ Òjó torí kíni òun fẹ́ wá clear ọ̀rọ̀ Naira Marley, kóun wá padà wípé òkè kọ́ parí tó wà ńlẹ̀ yìí.
Ó dẹ̀ tó fi kún lásìkò kan pé tó jẹ́ kó mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ó láwọn kan ti pè wọ́n.
Àwọn kan ti pè wọ́n.
Ìyẹn ò dẹ̀ da. Àwọn kan pè mí, ó mì pé tá bá pè é, wàá dákẹ́ padà.
Ìyẹn ò dẹ̀ da. Wàá dákẹ́ padà, Alájì.
Ní táwọn ọlọ́pàá náà ṣe nìyẹn pé ó mì pé tẹ́nìkan bá ti pè ọlọ́pàá, wọ́n á dákẹ́.
Ṣe rí ọ̀rọ̀ yìí, tá bá wò dáadáa, Alájì, Nàìjíríà, èmi gan tá bá sọ, ó máa dàbí ìgbà tó yẹ pé àmọ́ tá à ń sọ, ó dàbí pé a máa finally fara mọ́ pé kí Nàìjíríà túká lóòótọ́, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti ń di pé apá kan ló ń enjoy Nàìjíríà, apá kan wọn ò enjoy Nàìjíríà. Apá kan tó dẹ̀ enjoy Nàìjíríà ò ju wípé àwọn tí wọ́n bá ti mú tó bá ti lẹ́ni ní mo sàn, wọn ò lè mú kíkan. Àmọ́ àwa tó jẹ́ wípé àmọ̀yàn ló máa fi ok. Ẹ worú Alájì, ẹ worú nǹkan tó ṣẹlẹ̀ ní wọn, ẹ̀yìn kọ́kọ́ ṣẹlẹ̀ ní Agége ní àná síjẹta, ibi tẹ́ mọ̀ pé àwọn èèyàn tó ń squat sí, tó ń ṣe gbogbo ẹ̀ sí, kí ni nǹkan tí ẹ ṣe lẹ̀ fún wọn? Ok, ẹ fẹ́ káwọn olè dínkù, kí gbogbo ẹ̀ dínkù, fine, no problem, but kí ni provision tẹ́ ṣe lẹ̀ fún wọn nígbà tẹ́ fẹ́ lọ dà wọ́n rú níbi tí wọ́n ń forí wọn pamọ́ sí? Ẹ tún fẹ́ lé wọn dànù, wọ́n á tún fọ́n sí gbòòrò, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbébọn gbé gbogbo ẹ̀. Ẹ ṣe provision pókè Afẹ́kọ̀ọ́ yín kò ń bíbà ẹ bọ́ sápá bíbà ẹ ṣe kinní kókè ilé yìí rèé. Tẹ́yìn náà bá ti níṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ máa máa múye díẹ̀ bọ̀, kò sí yẹn bọ̀ ẹ lọ dà wọ́n rú mbẹ́. Èmi ò ní nǹkan tó ṣe ò dáa o, torí ibẹ̀ náà ni wọ́n á bọ̀ àwọn criminal activities, nǹkan nǹkan, so many things, àwọn ọ̀bẹ nǹkan nǹkan tí wọ́n rí lọ́wọ́ wọn. But kí ni provision tẹ̀ ṣe lẹ̀ fún wọn nígbà tẹ̀ lọ tú wọn ká ń bẹ̀ yẹn? Kí ni assurance pé wọn ò tún ní lọ bòmíì tún lọ gádà? Kí ni provision tẹ̀ ṣe lẹ̀ fún wọn? Ẹ wo gbà tí omi ti ń yọ wọ́n lẹ́nu ní Lẹ́kí, ṣé ojú samaleti gọ́ọ̀mẹ̀ntì dín pé àwọn ibi tí wọ́n fi ilé sí ò dáa, ẹ la proper gutter, ẹ wó ilé lọ bọ̀, wọn ò fẹ́ wọlé àwọn olówó, wọn ò fẹ́ petition àwọn olówó, wọ́n fi wọ́n lẹ̀ ń bẹ̀. Tójò bá tún ti rọ̀ ń sìn, ẹ tún gbọ́ wọ́n tún gbé kenú kọjá ní kinní ni o. Ó dìgbà tí omi bá gbé, tó bá ní omi ti gbé àfọ̀ fún wọn lọ, but wọ́n lè lọ rú Agége yẹn kọ́ ní.
Ẹ̀mí sì máa ṣòfò.
Tẹ́mi máa ṣòfò.
Wọ́n bá dúró ní táìmù yẹn.
But wọ́n lè lọ rú Agége yẹn kọ́ lọ dà wọ́n rú pé ẹ ibi tí wọ́n kọ́ àwọn tí wọ́n squat sí.
Ẹ mọ̀ pé Tálíkà pọ̀ mbẹ̀.
Ẹ tálíkà pọ̀ ń bẹ̀ yẹn, wọn ò lè sùn ìjọba.
Aki pastor Aki pastor Pastor Mrs Adéṣetẹ́ láti Àgbàrá, Ogun State, ẹ káàbọ̀ sórí ètò.
Gbogbo àwọn kíní yìí ò dáa. Gbogbo àwọn kinní yìí ò dáa, Aláàjì, gbogbo àwọn kinní yìí ò dáa.
Oníkálukú dẹ̀ ń ké.
Oníkálukú ń ké tuntun.
Oníkálukú ń wí, oníkálukú ń sọ.
Aláàjì.
Tó ẹ̀yin aráalé, etí à ń gbé yẹ̀wò òun náà ní ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó látìgbà tó ti dé àti gbọ̀n kankan. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti ẹ̀rọ pé tó bá ti dé airport, wọn á ti ná gan, especially látàrí bó ṣe jẹ́ pé ó tún wọ́ ọ̀rọ̀ tàwọn ọlọ́pàá náà, ó tún wọ́ wọnú ètò ìṣẹ̀lẹ̀. Ṣùgbọ́n ní ìyàlẹ́nu sí gbogbo èèyàn, a rí i pé àgbọ̀n kankan. Òun náà nìkan tí à ń gbé yẹ̀wò pé lójú tiyín àti lápá ọ̀dọ̀ tiyín, báwo lè ṣe rí? Kò jẹ́ bí kókó ọ̀rọ̀ eléyìí tá à ń jèrè wò lórí ètò wa fún tọ̀sán yìí. Tó ojú òpó sì wà ní ṣíṣílẹ̀ o, ṣùgbọ́n ẹ jáde lè ṣe OEA. À ń bọ̀, à ń bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ káàbọ̀ padà lábala ìkéde àti polówó ọjà. A ti padà sí ojú òpó lẹ́ báyìí lẹ́yìn ìgbà tí a ti polówó tán. Àwọn tó ti pè wá tẹ́lẹ̀, ẹ má bínú, orí ìpolówó ọjà láwa ní o. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò nìyẹn o, tí a ní pé ká nà sórí atẹ́gùn kí gbogbo ara lè bá wa dá sí i. Òun ló dàbí kókó nǹkan tí à ń yẹrí wò báyìí. Hello.
Hello.
Ẹ mà káàsán máa, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ra àwa nìyẹn o, ẹ kú ètò náà.
Ah, ariwo pọ̀ mbẹ̀ yẹn, àgbọ̀ yín o, ariwo bẹ̀ pọ̀ bẹ̀ yẹn.
Kúrò. Ọlọ́run lòun bímọ, Ọlọ́run ò bímọ, ó bí ẹ̀san. Òun lọ̀rọ̀ Ìyábọ̀. Mò ń bọ̀ wá, Olúwa kò yá lógún ọdún. Àwa sì ń wọ̀ báyìí nígbà tọ́lọ́run bá máa dédájọ́ ẹ̀dẹ̀ láàárín òun àtàwọn ọmọ ẹ̀ tó bí. À wà láyé, à wà láàyè. Èmi mọ̀ pé nínú ọkàn mi ò, Mother Celestial mi, Mohbad máa gbàdájọ́ lágbára Èdùmàrè, ó máa gbàdájọ́ òdodo. Ọlọ́run àti gbogbo wa, àìsàn àìwó wa kò ní lọ lásán. Ẹ̀jẹ̀ Jésù lórí igi Calvary kò ní lọ lásán lórí ọmọ náà, because àwọn ìyá kan fìyà jẹ, àwọn tó fara ro wọ́n fìyà jẹ. Ẹ má wo gbẹ̀yìn Bella Small dàbí kí ló lóun jẹ, á jìyà jẹ ewé ọya. Ayé ò ní gbúrò ẹ̀, wọn ò ní gbọ́rọ̀ ẹ̀ mọ́ tó bá yá lágbára Ọlọ́run. Gbogbo bá ń jẹ ti Ọlọ́run, tọ́lọ́run wà lórí ìtẹ́, Gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú Mohbad, wọ́n á jìyà láyé, wọ́n á jẹ lọ́run. Ayé iná máa ti jìyà wọn. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò, ẹ máa gbé tòbọ̀.
Ẹ ṣeun, ẹ ṣe mọ́.
Ẹ ṣé gan ma.
Ẹ kú wa, ẹ kú wa.
Alhaji, n tí mo ṣe rí, ọ̀rọ̀ tí mọ́mì wa yìí sọ ló tún jẹ́ kí n tún rántí nǹkan kan. Ṣé a máa ní irú àwọn Ìyábọ̀ Òjó yìí, ṣáwọn náà rántí wípé ọjọ́ kan àjọ kan ṣá, àwọn náà á lọ bí àwọn náà rí bí àgbà ń rè ni, àbáwọn ò tún ro ẹ̀yìn ọ̀la pé ẹ̀yìn ọ̀la kan tún wà sílẹ̀ fáwọn ọmọ tí wọ́n ní?
Ẹ mọ̀ pé ẹlòmíì máa ń ro, àbí ẹlòmíì dẹ̀ lè má rántí ṣá, ẹlòmíì lè má rántí. Yáyà tú.
Yáyà tù.
Aláàjì ẹ̀rẹ̀ parí.
Yáyà tú.
Àkì ó jẹ sẹ́ẹ̀nì mú comedy sẹ́ẹ̀nì mú comedy full time mọ́ ṣẹ́ báyìí.
Ọmọ ọmọ Ẹ wà, ẹ̀yin náà ẹ ní fẹ́ gbà fọlú ẹ̀ka lọ ni.
Ànígbà ló tọrọ.
Ọmọ tó jọ mẹ́ta, àwọn èèyàn béèrè béèrè ń jẹta, wọ́n béèrè lánàá, wọ́n béèrè ń jẹrin.
Ànígbà. Ẹ wò, ẹ má bínú. That's why mo busy ni. Yeah, I've been very very busy. That's why tí mo ṣe pèlè nìkan sef. Pé kí n kí gbogbo lé o because it's been a while. Yeah, mo kí gbogbo lé mi gan mi sí program, but mo máa try láti listen, but I've been really really busy lately. Mo kí gbogbo family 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 member. Mo kí everybody. Young young one. Mo kí yín dáadáa. So then mo kí Ginger Lolly Mama, very wonderful Lolly Mama, and Ìyá Táyé ṣe everybody. Oh, Mama Ekiti, mo kí yín o, mo kí everybody. Mr. Ayekoto àti Mrs. Ayekoto. Mrs. Ayekoto, ẹ jẹ́ lọ lùgùn sí ikọ́ o. So mo ṣáà kí, mo kí gbogbo ilé, àti Mọ̀dínà ṣe ti ń prepare fún Masóyìnbó.
Ah, àní ẹ má jẹ́ kan lọ, á padà jẹ́ lówó lọ́hùn ni, á padà jẹ́ lówó kẹ́yìn ni.
And Àti Mọ̀dínà máa surprise gbogbo yín. Àti Mọ̀dínà lọ Masóyìnbó. So mo kí everybody. Alhaji, based on nǹkan tí mo gbọ́, Nàìjíríà yẹn, oh, Nàìjíríà dá ìlú yẹn terrible. It's just terrible. For no even nǹkan tí Mr. Eko tó sọ gọ̀ọ́sẹ̀ fún mi o, ṣe rí woman ní ṣẹpẹtẹrì yẹn. That, I mean, that's the way téèyàn kàn ṣe bá rẹ̀. Òun kàn enjoy káàkiri ní tiẹ̀ ní kí ló kàn. Èmi ò rò pé nǹkan kankan lady yẹn, mi ò tiẹ̀ rò pé àwọn kan from the get go wọn tí kì í kò sí any part of Nigeria government tó take ọ̀rọ̀ Mohbad serious. Wọn take it serious for nothing. The only time tí wọ́n fẹ́ take it serious, Nigeria yẹn e get as e be wà lẹ́tàlá. The only time tó fẹ́ take ọ̀rọ̀ yẹn serious náà wọ́n sí torí ṣẹpẹtẹ́rì yẹn náà ni, nítorí Ìyàbọ̀ yẹn náà ni o tó lọ wà involve yẹn. Ìgbà yẹn náà lọ ní pé kó lọ wú kínní. But I mean, this is what I tèmi, but àtìgbà tí game yẹn ti change, mi ò wá mọ̀ bóyá ẹ mọ̀ ìgbà yẹn náà there weren't much indications sí ọmọ òṣì wọ̀n yẹn. A lot of much of the accusations was to Naira Marley àti Sam Larry at the time tí wọ́n fi lọ wú òkú. So time yẹn náà ni ìjọba ti, the little time tíjọba àtìgbà tó ti wókù tó ti tí case ti change, tí narrative ti indicate towards ọmọ wèrè yẹn, there has been nothing. Ìjọba ò ní dá sí anything ọkọ̀ báyìí, wọn ò ní dá sí. Ní kò mọ fi ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìlú Nàìjíríà yẹn. Ìjọba ò ní wọ́n rí now, they see what is happening. The only thing tí gbogbo wọn ń ṣe is kọ́kọ́ kówó jẹ, tọ́dẹ̀ máa oppress ara wọn. That Gbogbo time tó lọ sí kọ sí wọn, I don't know, but wọn ní kí ìyẹn kàn ń ṣòṣì orí ẹ̀ káàkiri ní ẹ ṣáà rí nǹkan tó ṣe pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Bí èèyàn kan ti sọ rí èmi náà pé revolution ni nǹkan tí tó yẹ ìlú yẹn, bí kò mú gbogbo àwọn people yẹn, even gbogbo àwọn gómìnà yẹn, gbogbo wọn pátápátá, Sanwó-Olú yẹn gangan sef, kọ́ mú kọ́kọ́ sọná sílé ẹ̀, kọ́kọ́ sọná sílé ẹ̀ gbàgà, kọ́ sọná sí mọ́tò ẹ̀, kọ́ sọná sí kí kára gbogbo wọn má balẹ̀. Wọ́n máa sá fún that leadership role. Wọ́n máa sá because wọ́n máa mọ̀ wípé táwọn bá ti gba leadership role yìí o, kò ń ṣe àwọn ní responsibility. Nàìjíríà ni mo ti rí tó jẹ́ pé èèyàn máa lọ gba chairman ó de, tó bá ti gbà tó báyìí, tó bá ti win tó báyìí, kókò ló máa enjoy ni. Kò kí wá ní responsibility tẹ he said he could so tí you have become wọ́n ṣe kankan. So that's why tẹ ṣe rí tí kò sí, èmi ò rí kò pé nǹkan kan máa. I keep saying, anytime tí nǹkan, the only time in Nigeria wà very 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 pathetic. Ṣe rí àwọn Nigerians bírú wa báyìí tá a sì nílé, àwa ló tún máa ń ká lára o. Àwọn tí wọ́n wà nílé fún ara wọn, almost 95 or 90% wọn kò sí nǹkan tó kàn wọ́n. Àwọn tún bá ti ra lọ, wọ́n tún oppress, kọ́kọ́ máa oppress ara wọn lọ náà ni o. So I don't know, mi ò kí ló fẹ́ ṣe. This case is even now, nǹkan tó tiẹ̀ tún wá ba gbogbo ẹ̀ jẹ́, ìlú fúnra rẹ̀ kò dáa. Nǹkan tó wá wọ́ sí case Mohbad pátápátá, wọ́n family ẹ̀ wọ́n wá yọ lórí burúkú gbogbo wọn pátápátá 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 pátápátá, láì fi ẹnì kankan, láì yọ ẹyàn kankan sí ni o. Lọ́dọ̀ mi ni o, bàbá Mohbad wèrè, very foolish man. Ìyá Mohbad wèrè, ìyàwó wèrè, àbúrò ọ̀dẹ̀, àwọn ọ̀rẹ́ wèrè. Kò sí now because nobody is public. Bí àwa báyìí ló ń dùn, àwa ni ó ń ká lára, àwa ni Mohbad ó kúrú ti sọ pé àwọn family, àwa ni Mohbad ń yọ sí lójú oorun káàkiri. Ó ti yọ. Ṣé mo sọ fún yín gbà yẹn, ó ti pẹ́ tí mo ní táwọn yẹn bá ń sọ pé ó ń yọ sáwọn, ó ń yọ sáwọn, mi ò sí àfikúnjọ́ tó wá yọ sí mi náà. Ó ń káàkiri ní ojú oorun, ó lọ ń bẹ́ everybody sọ ìjọ yẹn lójú oorun, ó wá gbé orí séjìká mi. It's àwọn bàbá yẹn sì, wọ́n ní bàbá yẹn lọ síbi tí ọmọ ẹ̀ wà. Ṣé ó ń lọ síbi now? Bàbá yóò ṣe kankan ẹ̀bọ́ yóò dẹ̀ ń ṣe tèmi ò mọ̀. Kí ni, what is the problem tó jẹ́ kí bàbá yẹn tó jẹ́ kó wà ní forefront? Bàbá wèrè gidi ni máa yẹn. Òṣì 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 tó ṣe nìyẹn tó fi sá kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó ṣàṣà ẹ padà wọ àwọn tó lọ. So this the Ìyábọ̀ of a person, ta ló fẹ́ ta? And mo believe nǹkan tí Mr. Eko tó sọ wípé táwọn èèyàn bá ń ṣe òṣì, ibi tí òṣì bá ti pọ̀ jù, tó bá ti ń fi òṣì bára wọn dì, very little ni wọ́n lè hold ara wọn responsible. Báwo ni Naira Marley ṣe fẹ́ hold Ìyábọ̀ responsible báyìí? Ìyábọ̀ yẹn bá bọ́ lórí burúkú gidi, big time gidi. Àwọn ọmọ tún pọ̀ lẹ́yìn ẹ̀, Queen Mama, Queen Oh, godmother àbí godmother àbí kinní kan tí wọ́n tún fún.
Queen Mother.
Ẹjọ́, lórí kíni? Lórí kíni? School wo ló dálẹ̀? Kí iṣẹ́ wo ló dálẹ̀ tó ń kọ́ wọn tí wọ́n sọ ẹ́ di queen mother lè? Ṣé tọ́lọ́rìn ló ń kọ́ wọn ní àbí dressing àbí makeup? Kí ló ń kọ́ wọn? Kí ni queen mother wèrè? Òun líkì àwọn ọmọ ọlọ́wọ́ fún àwọn ọmọ ọlọ́mọ ṣolóṣó, òun ṣe queen mother káàkiri. It's a, but I mean, Tí n bá sọ ọ̀rọ̀ yìí, tí n bá analyse ẹ̀, the only thing tí mo máa ń padà gbé sí ni pé, well, Allah ò kú ṣá. That's just the only thing. Yeah, Allah ò kú.
Aláwọ̀ lè kú.
So Allah tí ò Allah ò ní kú.
Kò lè kú.
So hope, ibi tí hope wà nìyẹn. Ibi tí ẹ mọ̀ pé tí gbogbo nǹkan bá ṣe, èèyàn á tún dá padà sọ́dọ̀ ẹ̀. Ibi tí hope wà nìyẹn. Ó dẹ̀ lè yọ, ó lè yọ anytime. So I mean, èmi fúnra mi tí mo fẹ́ encourage àwọn èèyàn báyìí sísìn, Aláàjì, ó ti sú mi. Ṣé mo ti sọ fún yín rí? Ó ti sú mi o, but èmi tó ti sú yẹn gan sef náà ni mo tún wá encourage àwọn èèyàn pé don't let us give up because we never can tell, but we've been on this for too long than to give up. Than to give up. Èèyàn ibi tó ti máa wá lọ́lí màmá náà máa ń sọ, jíjà lọ́lí màmá náà máa ń sọ, ibi tó kọ̀ tí máa wá là kọ̀ mọ̀, but a ṣàmọ̀ wípé gbogbo àwa tá à ń ṣe àní fi wé ẹ̀gbà. So
Àmín.
Àmín.
oníkálukú á dẹ̀ gbà ládàá, àgbà ládàá nǹkan tá à ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
So on that note, mo kí gbogbo ilé o. Alhaji, thank you very much.
Ẹ ṣeun gan, ẹ ṣeun Ọ̀túnba.
Ẹ ṣé bàbá, ẹ ṣé
Ẹ ṣé gan.
Yan yan wọ yan
olóòtú.
Yeah, thank you very much.
Yányán tù.
yan yan tu tu.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú tọ́lú.
Ah, Ọ̀túnba Abdullahi.
Bẹ́ẹ̀ni. Ọ̀túnba nù.
Ọ̀túnba Abdullahi.
Aláàjì, ṣé àwọn sọ̀rọ̀ kankan sìn yìí, ó dẹ̀ ṣe kínní. Àwọn gan ní ó ti sú àwọn, àmọ́ ọkàn kan làwọn fi ń gbé.
Wọ́n làwọn sì tún wọ́n encourage àwọn èèyàn.
Àwọn sì tún ń encourage àwọn èèyàn. Ta ló máa gbọ́rú eléyìí? Irú eléyìí gan ló yẹ kí bàbá Mohbad wá gbọ́, kó wá wò pé ah, àwọn èèyàn, ó ń sú àwọn èèyàn o, ó ń sú àwọn èèyàn. Kó máa jẹ́ kó sú àwọn èèyàn débi wípé ìgbà tó máa rò bóyá àwọn máa nídìí, àwọn máa rí help, wọn ò wá ní rí help yẹn nígbà tí wọ́n dẹ̀ ní ìdí ẹ̀ dẹ̀ ní ìgbà tí wọ́n ní ìdí ẹ̀. Torí I believe wípé bàbá ló yẹ kí ó jẹ́ bí motivation fún wa. Bàbá yẹn náà ló wá jẹ́ bí ẹni tó ń fa ìrẹ̀wẹ̀sì fún àwọn èèyàn, torí ó ti sú àwọn èèyàn. Ẹ má jẹ́ ká purọ́ tanra wa.
Ó ti sùn wọ́n o.
Ó ti sú àwọn èèyàn, Aláàjì, ó ti sú àwọn èèyàn. Bàbá ló yẹ kó jẹ́ bí motivation pé tí ò ti rẹ bàbá yìí, tí bàbá yìí náà ń fẹ́ gba justice fún ọmọ òun, so definitely kò yẹ kó rẹ àwa náà. Àmọ́ bàbá ti jẹ́ ká mọ̀ wípé no, ó ti rí àwọn gan lórí justice, àwọn fẹ́ lé property. So bàbá gan ti give up. Ẹ má yẹ ká purọ́ tanra wa, bàbá ò wá justice mọ́, bàbá ti give up. Torí irú eléyìí sìn, ká ní pé irú gbogbo eléyìí sìn, gbogbo àwọn point tí wọ́n kà lẹ̀ nínú gbogbo èmi ni secret WhatsApp group wọn, kí ni iṣẹ́ lọ́ọ̀yà bá, kí ni iṣẹ́ Sani bàbá, kí ni iṣẹ́ yẹn, kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe? Ṣe bó yẹ kí wọ́n ti mú ọkàn méjì pé òkè, àti gbọ́ pàṣírí báyìí tún bí báyìí, àti gbọ́ pàṣírí báyìí tún bí báyìí, àti gbọ́ pé nǹkan báyìí, kí lẹ ó yẹ kó ti kọ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ kó àwọn tí amọ̀kọ́ wà nulẹ̀, ó yẹ kí ni tẹ́ ẹ rí tẹ́ fi sọ pé báyìí, tẹ́ fi sọ pé báyìí, tẹ́ fi sọ pé báyìí. Àmọ́ they are not doing anything. Tábàdẹ̀ máa sọ lọ sọ́bọ̀, wọn á ní wọn á náwọn ń ṣiṣẹ́. Bàbá máa náwọn ń ṣiṣẹ́.
Ah, àwọn kan sọ̀rọ̀, wọ́n á ní Ọlọ́run ló mìíyàn rí.
Ọlọ́run ló mèèyàn rí, bàbá kan náà ń jẹ́ bẹ́ẹ̀ náà.
Because ẹni tó ní nǹkan kò fún yẹn lọ́rọ̀ sọ.
Wọ́n fún wa lọ́rọ̀ sọ.
Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti gbà á. Láfi sọ̀rọ̀ jó nípa ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ aṣẹ́wó tó bímọ fólè.
Bẹ́ẹ̀ ó gbà sùúrù.
Ó gbà sùúrù. Tó, hello, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú ètò sà. Yes sir, ẹ kú àtàárọ̀ sà, ẹ kú òun sà. Jídé Babs, níbẹ̀ yẹn o.
Yes ma. Yes ma. Yes ma.
Kọ́ọ̀lù sànù wa, end of discussion.
Mo kí gbogbo ilé. Yes sir, ẹ ṣé pọ̀ sà Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
So láìpẹ́ lọlé olóró, ọ̀rọ̀ tẹ́ gbé wá tí mo bá yín lẹ́nu ẹ̀ nípa pé Ìyábọ̀ ti padà dé. Aláàjì ṣẹ́rí tí mo fẹ́ sọ ni pé lára àwọn àìṣedéédé tó kún Nàìjíríà nìyẹn. Ìgbà tí a ní ẹjọ́, lára nǹkan tó dàbí pé ó fi ń bí àwọn public tó ń jà fún Mohbad nínú nípa Àwọn legal team tó gbà nìyẹn, because èmi ò mọ bí tí èèyàn gbé ti ń ṣe ẹjọ́ pé apààyàn, even kó má jẹ́ ọjọ́ tó jẹ́ pé lágbára báyìí tó la ẹ̀mí lọ. Èèyàn ń ṣe ẹjọ́ ẹlẹ́ǹwá fact, coroner ní wọ́n gbé yín sílẹ̀ fún fact finding. A dẹ̀ ní àwọn lọ́ọ̀yà. Aláàjì, ẹ jọ, nígbà tí VDM tó bẹ̀rẹ̀ sí ní gbé chat jáde, ṣebí ìlú ni wọ́n wà kó tó di pé ó travel?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí àwọn legal team tí wọ́n ní wọ́n gbà, bàbá dẹ̀ sọ pé wọ́n ń ṣiṣẹ́, iṣẹ́ tó ń ṣe tẹ̀wọ̀n lọ́rùn? Ẹ wá rí àwọn nǹkan tó máa help wa láti gba justice, láti tàn mọ́lẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ wá fold the arms yín. Ṣé ẹni tí wọ́n fi ẹjọ́ sùn, tí wọ́n fi ẹ̀sùn kàn, ló máa lọ fara ẹ̀ lẹ̀ fọlọ́pàá ni? Ṣóun ló máa lọ bá lọ́ọ̀yà ni? Pẹ̀lú gbogbo ẹ̀rí tí VDM gbé jáde, kí ló dé tí àwọn legal team tí wọ́n swing into action? Ibi tá a máa ti rí pé àwọn legal team kì í ṣe Mohbad náà ń ṣiṣẹ́ fún. They are not fighting for Mohbad, because tó bá ń fight fún Mohbad ni, they will be hungry for information, they will be hungry for evidence. Lára àwọn nǹkan tó dẹ̀ lè ṣe atọ́nà fún ibi tá a ti lè gba justice fún ọmọ yìí ní. Káti ẹ̀ wá sọ pé irọ́ ni o, òótọ́ ni, ẹ̀yin tí wọ́n gbà, tí wọ́n sanwó iyebíye fún, ẹ lọ ẹ sọ pé ẹ file petition, àárín nǹkan tẹ́ ṣe lórí forensic, wọ́n sanwó fún autopsy àti toxicology, àti tìjọba àti ti private, nǹkan kò bá bẹ̀ jáde. Àwọn èèyàn wà nínú ilé nígbà tọmọ yìí ṣaláìsí, tí àwọn tó wà ń bẹ̀ gan tí wọ́n ń jẹ́rìí, ẹ̀rí tó dẹ̀ ń jẹ́ tó ń takora wọn. Aláàjì, tẹ́nìkan sọ wípé ẹ ìyàwó sọ pé Mohbad fọwọ́ ṣàpèjúwe, kò lè sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀.
Àbọ̀ ń sọ̀rọ̀, ó ní kọ́ bọ́ òun mú mi wá, àyà ń dùn òun, kọ́rọ́ mi lóhun lórí. Ìwọ àbúrò débẹ̀, ó sọ pé afẹ́fẹ́ lọ́fẹ́ sínú ilé, òjò àfẹ́sí òjò wọnú ilé. Nọ́ọ̀sì náà nígbà tó máa fi débẹ̀, wọ́n ti rọ́ mi lé lórí. Aláàjì, pẹ̀lú gbogbo àwọn ẹ̀rí tí ò bára wọn mu, tàdẹ̀ mọbi tọ́rọ̀ ń lọ, àwọn èèyàn dẹ̀ tún dé, wọ́n sọ pé dírẹ́fà tẹ́ pè kó àwọn tó ti yẹ kẹ́kẹ́ pè nígbà tọ́rọ̀ ìbẹ̀rẹ̀, tẹ́ sọ pé ń wá fact tó yẹ kẹ́ lè get fact lẹ́nu wọn, àwọn tó ń súnmọ́ ọmọ yìí nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, dírẹ́fà tó ṣe atọ́nà tó fi lọ sí show, tó fi padà dé, tó bá wọn délé, tẹ̀sẹ̀ wá ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò ní last minute, ó dẹ̀ tún wá witness nìyẹn, gbogbo nǹkan tó sọ, ẹ̀rí tó jẹ́, ẹ̀ follow up pẹ̀lú ẹ̀.
Wọn ò rí kankan. Wọn follow up anything.
Ẹ wá lọ kọ recommendation. Alhaji, where is that done? Ṣé recommendation nu coroner inquest kan, ṣé kò call for questioning ni?
Ah.
Ṣé kò call for judicial review ni? Pé kọ́ gbé ẹjọ́ yìí, kọ́ gbé lọ sí case mi, kọ́ lọ wo review nǹkan tí wọ́n kọ níbẹ̀, kọ́ dẹ̀ wo gbogbo àwọn tó pè lẹ́jọ́ wá síbẹ̀, nǹkan tó sọ, ṣé ń tó sọ, ṣé òun lọ kọ́lẹ̀? Then how do they come to that conclusion? Ìyẹn wá lọ bẹ́ẹ̀. Alhaji, ẹ dẹ̀ tún sọ pé there is room for further investigation even nínú recommendation yín. Ẹnìkan wá dìde, ó wá ń sọ pé òun ṣe alamí, ó tún gbé àwọn ẹ̀rí jáde. Ẹjọ́, ta ló yẹ kó kọ́kọ́ náwó gún ẹ̀rí yẹn tí ò bá ń ṣe àwọn legal team tá gbà? Ẹ wá fọwọ́ lẹ́rán. Ok, ṣé ìgbà tí wọ́n sọ pé kí yẹn má jáde, tó dẹ̀ ní nǹkan láti ṣe, ṣáwọn aráàlú la máa lọ stop ẹ̀ lọ́nà pé kó má jáde?
Never.
Even ìyàwó ẹ̀ tó lọ tó bá wọn lọ sí Tanzania, a ti sọ lórí platform. Alhaji, ṣé àwọn aráàlú la máa lọ dé lọ́nà pé kó má jáde ni? Ẹni tí ò jáde, tí ò travel out of Nigeria, tí ò sí nínú ilé ní last moment, Prime Boy tí ò sí níbẹ̀, ẹ gba passport ẹ, ẹ tì mọ́lé. A ti sọ gbogbo yẹn sẹ́yìn. Lórí ọ̀rọ̀ tẹ́ wá sọ yìí, Alhaji, ẹ jọ̀ọ́, kí ni àwọn legal team, ṣé ẹnìkan wà tó ṣẹ̀ tuntun máa sí wọn nígbẹ́rẹ́ ìpàkọ́? Ṣé wọ́n máa fẹ́ sọ pé àwọn ò gbọ́ chat tí VDM ṣe ni? Tẹ́ bá dẹ̀ gbọ́ nǹkan tí bàbá Mohbad, tí Bukky ń sọ, Bukky Jesse ń sọ nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí ní jáde, tó fi sọ pé òun ò ṣe mọ́, ó ní bàbá sọ pé tóun bá sọ fún legal SAN, wọn ò ní jẹ́ kóun lọ dá VDM lóhùn. And this was after tí VDM ti gbé gbogbo chat yẹn jáde ni. Ẹjọ́, lábẹ́ òfin, èèyàn ní case, ó gba lọ́ọ̀yà. Lọ́ọ̀yà tó wá tí a wá gbà wá ń ṣe ẹjọ́, Àwọn èèyàn kan wá jáde tó ń follow ẹjọ́ yẹn, wọ́n wá ń rí i pé ẹ̀rí kan mo ní ẹ̀rí yìí lọ́wọ́, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ tí ì lọ pé kó wá jẹ́rìí.
Ó wá jẹ́rìí.
Ó wá ń gbé síta, a dẹ̀ ń rí pé evidence tó jẹ́ ní òlélẹ̀ yìí. Kí ló yẹ kí lọ́ọ̀yà yẹn ṣe? Ǹjẹ́ kò yẹ kó pe onítọ̀hún pé àwọn ẹ̀rí tó ní lọ́wọ́ yìí, ó lè ràn wá lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè bá wa tàn mọ́lẹ̀ sí
Ṣé lè bá a tàn mọ́lẹ̀ sí i?
Authentic ni ẹ gbé fún wa, jẹ́ ká yẹri ẹ̀ wò. Kò sí nǹkan tó kàn wọ́n láti béèrè lọ́wọ́ VDM pé nbo ló ti rí. Ohun táwọn máa follow up ni wípé ṣóòótọ́ ni ẹ̀rí yìí? Kọ́ wo forensic yẹn wípé ókè kàn ṣe forensic àwọn information yẹn pé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, a fẹ́ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ẹni tó jẹ́ group admin, a fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò. Kí nìkan tẹ́ rí? Ẹjọ́ tí wọ́n ì tí ì dá as of October 2nd, 2023, tẹ́ ti sọ pé nọ́ọ̀sì ló máa go down. Kí ni nǹkan tẹ́ rí? Kí ni nǹkan tẹ́ mọ̀ tààrà ló mọ̀? Aláàjì, àwa sọ pé a ní legal team, wọ́n wá ní pé káràlú má bínú. Aláàjì, even kó má jẹ́ pé aráàlú ló dáwó, Aláàjì, kó jẹ́ pé ìjọba ló fi gbé agbẹjọ́rò, àwọn prosecutor, wọ́n fa prosecutor kalẹ̀ fún wa under the law, because Mohbad ò sí láyé mọ́, kò lè sọ tẹnu ẹ̀. Àwọn aráàlú la kù fún. We are the state, the public are the state. A ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti jà fọ́mọ yìí. Ká tó wá sọ pé látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, àìtí rí seriousness ìjọba lórí ọ̀rọ̀ Mohbad yìí until lately tán ni wọ́n gbé Mohbad, tán gbé Dàmọ́lá. Ṣé àwa la wá fẹ́ máa lọ fa àwọn tó ń dárúkọ yìí tó fi di pé gbogbo wọn abscond, èyí tó ti lọ sílùú òyìnbó, èyí tó ti káàkiri?
Bẹ́ẹ̀ni.
Where are we going, Alhaji? Ṣé ó yẹ kó jẹ́ pé àwa la ṣẹ̀ṣẹ̀ tún máa ta àwọn lọ́ọ̀yà lólobó pé nǹkan báyìí, nǹkan báyìí? Ṣé ọmọ alá àwọn gan kó ló yẹ kó spend kó tiẹ̀ kó ní wọ́n ní àwọn spy intelligence láàrin àwọn èèyàn pé nípa pé láti gba justice yìí, gbogbo tó bá gbà la máa fi mú, káwọn náà máa lọ wá information
Information.
Kó máa ṣe thorough investigation. Látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, Alhaji Jídé Babs, àwọn lọ́ọ̀yà wa, wọn ò fún wa níbi tó ti lọ sí inú ilé Mohbad.
Bàbá. Ọ̀sọ́.
Yomi Fábíyì ló jẹ́ ká mọ ibi tí Mohbad gbé. Òun ló lọ síbẹ̀, òun ló ṣàtọ́kùn ibi tó hospital wà, òun ló lọ bá wọn sọ̀rọ̀ lọ hospital. Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ ṣiṣẹ́ fún Mohbad. Àwọn bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló jẹ́ ká mọ̀ pé yẹnu autopsy tán náà fẹ́ ṣe, irọ́ òfúùtù fẹ́ tẹ́ ni. Ìgbà táyìn tẹ́ ẹ̀dẹ̀ jẹ́ pé kí wọ́n ti ń porúkọ ẹ̀, ara ta ẹ̀yin àtẹ̀rà ta àwọn aráàlú. Ẹ lọ síbi títí ìjọba, a discover pé irọ́ la bá ń díẹ̀. Èyí tó tún wá jẹ́ private táwọn èèyàn dáwó fún, kí la tún bá ń dín ìyẹn náà? Wọ́n kàn lọ ra zero sí ti gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n wá gbélé wa lọ́wọ́. Even tìjọba tó kọ́kọ́ gbé wá gan tá a sọ pé rọ́ ni gbogbo di wọ́n ṣe defend kí wọ́n ti ń porúkọ ẹ̀, report yẹn kò ìkójú òṣùwọ̀n, wọn ì tí ì parí ẹ̀. Wọn ò forí ti ìjọba gan, wọn ò forí ẹ̀ tì. Báwo wọ́n ṣe go through ẹ̀, the thorough analysis of that report, àìtí get ẹ̀. Ok, ara tún ta wá, àwọn aráàlú tún sọ pé ok, ẹ jẹ́ ká ṣe tiwa. Tiwa náà wọ́n tún ṣe wọn up to today. Jídé Babs, mi ò mọ bí téèyàn gbé ti ń ṣerú ẹ̀ o. Wọ́n ní téèyàn bá fowó ròyìn, ó máa ń kọ̀yàn lójú ni.
Kọ́yàn ni o.
Wọn ò jẹ́ ká mọ ibi tí wọ́n ti lọ ṣe autopsy tó lọ ṣe lórí owó aráàlú. Ṣé aráàlú ò ní right láti demand ni? Ẹ dẹ̀ wá dákẹ́, ẹ silent. So ṣé àwa náà la máa kọ́ wọn ní gbogbo? Kí la wá ní lọ́ọ̀yà fún? Aláàjì, kí la ní lọ ká tiẹ̀ sọ pé kì í ṣe pé ẹ fẹ́ máa lọ bá individual. Nígbà tẹ́ ẹ dé law court, kí ló dé tí ò sí nínú report àwọn information tó yẹ kẹ́ pass out fún public? Ìgbà tí result dé, bàbá Mohbad ní ẹ àwọn ò lè ṣe, law court náà ti máa já. Wọ́n dẹ̀ ròyìn pé ńgbà tẹ́ gbé result débẹ̀, bó ṣe yẹ kó wá bẹ́ẹ̀ kọ́ ló ṣe wá. Ara tún wá ta ẹnìkan, ìyẹn tún wá gbé ìgbésẹ̀, ó dẹ̀ ń fi ẹ̀rí hàn wá débi pé wọ́n pe Mohbad ní, wọ́n pe bàbá Mohbad ní bastard father. A dẹ̀ rí gbogbo orúkọ àwọn tó wà bẹ́ẹ̀, a rí gbogbo conversation wọn. Àwọn lọ́ọ̀yà tá a gbà wọn dẹ̀ swing into action. So what are we talking about?
Wọ́n ta ẹ̀jẹ̀ tún wò ó, Jídé Babs, láti ìgbà yẹn náà, èyí tó lọ tún láwọn tún competition tó ń kọ, tó ń forúkọ Prime Boy sí báwọn ẹ̀, àwọn fẹ́ gba fiat, àwọn fẹ́ gba gbá. Ó ti lé ní 14 days nsìn. Àgbọ̀n kankan.
Àti gbọ́ anything.
Aláàjì, ẹ̀kọ́ ti fojú múmu hàn, àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa. Àwọn tó ń ní ọmọ wọn ò wà interested láti gba justice fọmọ wọn. It's plain and simple. Àwọn aráàlú ni bá ṣe máa wá rí gbà, àfi Ọlọ́run.
Ọlọ́run ni o.
Because even lórí pé lọ́ọ̀yà ní ìta tún fẹ́ gbà náà, controversy wà lórí ẹ̀, àwọn tó fẹ́ mú wá. Aláwa fẹ́ fojú jọ, àdè fẹ́ padà àfẹ́dẹ̀yìn lórí case Mohbad aláàní sinmi. How do we move forward? Tí tá a bá ti fail ara wa in the area of trust, gẹ́gẹ́ bí gbogbo nǹkan tó ju wa ti rí láti bẹ̀yẹn, báwo la ṣe fẹ́ move forward? Àwọn tó fẹ́ ṣiṣẹ́ tó bá pè yín pé òkè, ẹ wá fún wa ní explanation, irú gbogbo àríyànjiyàn tó ń lọ ń sìn pé òkè àwọn yín tẹ́ ẹ mú lọ́ọ̀yà tó ń sọ ń pa èyí wá, tá a sọ pé àwọn èèyàn tiẹ̀ faraṣe, wọn ò ní problem pẹ̀lú lọ́ọ̀yà, but ohun tó ń sọ ni pé ipasẹ̀ ibi tí lọ́ọ̀yà ti wá náà ó má tà. Because àwọn àṣìṣe tá a ṣe ní alákọ̀ọ́kọ́ lélẹ́yìí tó gbé wa débi ká dé, and once bitten twice shy, àwọn èèyàn tó fẹ́ ṣe àṣìṣe yẹn mọ́. Ẹ̀dẹ̀ wá kọ̀ ẹ̀ tàn mọ́lẹ̀ sí i, because the truth of the matter ní Jídé Babs pé pẹ̀lú nǹkan tí Yomi Fabiyi ṣe lọ báyìí, Mr. Yomi Fabiyi gather evidence, a lot of investigation is going on, a lot of evidences, and àwọn suspect tó ń rí, tó ń round up, tó ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu. But the question is, àwọn ọlọ́pàá kọ́ ló máa dájọ́ case, ó ń láti lọ sí law court, and tó bá kó tó dé gbà, even lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí, ó yẹ kí ọlọ́pàá kó máa ṣiṣẹ́ pẹ̀lú Mr. Yomi Fabiyi ni. A mọ̀ pé Mr. Yomi Fabiyi wọ́n ní lọ́ọ̀yà tiwọn, but nítorí gbogbo ẹnu àtẹ̀tọ́ bulẹ̀ ẹni ẹlẹ́ni, ìwọ̀nba ló lè ṣe ohun tó bá dẹ̀ fẹ́ ṣe in his own way. We have to respect his decision. But àwọn public yòókù tá a wá dúró, báwo la ṣe fẹ́ compliment iṣẹ́ tẹni ẹlẹ́ni ṣe? Òun ló fi jẹ́ pé at some point we will need the services of a lawyer, because pẹ̀lú gbogbo ẹ̀rí tó ń collate yìí jáde, tá a bá ní a criminal lawyer tó lè argue case yìí fún wa, how do we argue the case in the law court? And we must not wait until tó bá dé stage yẹn. But trust tá ti fi betray ara wa, báwo la ṣe fẹ́ rebuild yẹn? Báwo la ṣe fẹ́ gain trust yẹn padà? Because a kàn lè máa sọ̀rọ̀ lójoojúmọ́, we need action. Tó bá pé a wà nílùú tó ń ṣe òtítọ́, tó ń ṣe òdodo ni, ṣáwọn aráàlú ló yẹ ká máa jà fún ọmọ yìí in terms of the legal aspect, the investigation? Ṣèbí ìjọba ni. Pẹ̀lú gbogbo ẹ̀rí tí wọ́n ti mú tó ti ṣe ọmọ yìí, ṣé bóyá wọ́n ti swing into action ni? Kì í ṣe pé bóyá pé case yìí ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Gbogbo àwọn ẹ̀rí tí Mr. Yomi ti rí, wọ́n ti lọ sílé ọmọ yìí, CCTV footage wọ́n ti rí bẹ́ẹ̀, a ti sọ̀rọ̀ autopsy bó ṣe bàjẹ́, a sọ̀rọ̀ 3 second video and all that, pẹ̀lú gbogbo àwọn tó wà physically present ní last moment ọmọ yìí, ṣé kò yẹ kí ìjọba kan ti dìde, kan gbà kọ̀ọ̀kan ràn wá lọ́wọ́ lórí case ọmọ yìí? Ṣèbí case kan làwọn èèyàn là ń sọ pé àwọn tó fún ní clemency, wọ́n fún ní presidential pardon yìí. Ṣé nínú ìwé òfin Nàìjíríà or all over the world, ṣé wọ́n fi clause orúkọ anybody sínú ìwé òfin ni pé tí àìṣedédé bá wá látọ̀dọ̀ Mr. Lágbájá àbí ìdílé báyìí àbẹ́ni báyìí, a gbọ́dọ̀ wo bẹ̀? Ṣé ìwé òfin sọ wípé tí olówó bá ṣẹ̀, wọn kò gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀, àbí tí tálákà bá ṣẹ̀, kò gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀? Àbí ìwé òfin sọ pé aláìṣẹ̀ ni kó máa jìyà ẹni tó ẹlẹ́ṣẹ̀? Ìdìbà tó bá jẹ́ pé a nílùú tó ń ṣe déédéé, and if our government, they are listening, ó yẹ kán dìde in order to help us, to help the public, láti má jẹ́ pé à ń wojú ara wa. Àwọn ló yẹ kán gba prosecutor fún wa. I keep saying it from day one. Jídé Babs, àwọn ló yẹ kán fún wa ní state prosecutor fún ọmọ yìí.
Especially ẹ̀yin lè lọ exhume ọmọ yìí níbi tó ń sin sí. Ẹ wá dáadáa wa, ẹni ṣé ẹ wọ́n lówó lọ́wọ́ ni kọ́ máa dá lọ. Wọ́n ti gbà tán. Kò sí bá ṣe lè kó gbogbo ẹ̀rí yìí jọ, Jídé Babs, tá a bá rí àwọn lọ́ọ̀yà, àwọn legal practitioner tó máa bá wa fight case yìí, tó dẹ̀ yẹ pé wọ́n ní depth knowledge, experience on how to handle this case. A lè dájọ́ yẹn lọ́wọ́ ara wa.
A lè dá o.
Tá a bá kó gbogbo ẹ̀rí yẹn dání, a lè dá lọ́wọ́ ara wa. Ọlọ́pàá ò dẹ̀ lè dájọ́. Ìyẹn ní gbogbo effort tí Mr. Yomi Fabiyi tó ń ṣe. Tó bá fẹ́ jẹ́ kí kán bá fẹ́ bá a dé iṣẹ́ yẹn ládé ni, kán sọ pé okay, pẹ̀lú gbogbo nǹkan tá a rí, we want this state prosecutor to be working with you. But máa yìí nìkan ni a wá sẹ́kọ̀ọ́, a lọ sábùjá, a sùn lórí ilẹ̀, a sùn lórí òfurufú. Kí ló dé? Babs, where are we going? Àwọn tá a gbà tá a ti torí tí àwọn aráàlú pa ọwọ́ pọ̀, àwọn onínúure, àwọn abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, hard earned money wọn tó papọ̀ tó fi gba lọ́ọ̀yà. Kí làbábọ̀ nǹkan tá a rí jáde ń bẹ̀? Wọn ò fún wa ní single nǹkan kan tó mú jáde nínú coroner. Àwọn evidence tó tún jáde tó ń fly about, do we have to follow them láti sọ pé, ah, as a lawyer, nǹkan báyìí lẹni báyìí sọ, ẹni tó gbé information yẹn jáde, ó jẹ́rọ̀ ni, ó jẹ́ òótọ́ ni, ṣé kò yẹ kẹ́ bá a go after them ni?
Ó yẹ kó go after them.
Ẹ̀dẹ̀ wá dákẹ́, ẹ̀ wá ń wò wá níran. Jídé Babs, àwọn tí wọ́n fún ní clemency, ṣé mo wí pé ibẹ̀ ló máa ti mọ̀ pé agbára ìlú, aráàlú lágbára, and agbára láti sọ̀rọ̀, the freedom of speech, ó wà very important. Ǹjẹ́ ńgbà táwọn aráàlú pariwo lórí clemency, lórí presidential pardon, ǹjẹ́ wọn bring it into halt?
Bọ́ ah, dáadáa.
Because wọ́n mọ̀ pé all eyes are watching them. Ẹni tó pààyàn tẹ̀ dá sílẹ̀, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní 2017, before or by 2019 wọ́n ti gbàdájọ́. Case ti Mariam yóò dẹ̀ similar sí ti Mohbad, torí pé ọ̀rọ̀ ọjà wọn, ìyàwó àtọkọ bára wọn jà ni, but a rí ẹni ọ̀rẹ́ tó dúró gẹ́gẹ́ bí ọmọ ọ̀yá tó dúró as a witness. Ṣáfẹ́ sọ pé àárá àwọn witness tó wà bẹ́ẹ̀ ni tó wà nínú ilé, kí ni nǹkan tó jọ papọ̀ tí wọ́n fi lè lánà sọ̀rọ̀? Despite that pé wọ́n fún lady yìí gbogbo, wọ́n fojú ẹ̀hàn ìkíní, ìyẹn stigma yẹn ò lè kúrò ńbẹ̀, kò lè kúrò nínú wọn Tó pa ọkọ ẹ̀.
Kò lè kúrò ńbẹ̀.
Wọ́n dẹ̀ tún ṣèdájọ́, whether ìdájọ́ yẹn ó real àbí kò real, wọ́n pronounce judgement yẹn, Jídé Babs, life sentence. Now kò wá pẹ́ tó pronounce owó kínní, ẹ wá ní ẹ ó wà lára àwọn tẹ fún ní clemency, tẹ fún ní presidential pardon. Bó jẹ́jọ́ kan ló lò bẹ́ẹ̀, bó jẹ́jọ́ méjì ni, àní kò lè kúrò lórí ẹ̀. Jídé Babs, kí àwa náà tiẹ̀ bá débi wípé wọ́n gbé ẹjọ́ yẹn, wọ́n fi ojú àwọn ògùnṣèkà, wọ́n fojú wọn hàn. Abẹ́ẹ̀gẹ́ tí wọ́n tí mo sọ.
Bẹ́ẹ̀ni mà.
Ó máa dùn máwọn èèyàn nù.
Ọ̀tọ̀ ní clemency, wọ́n fa ìjà yẹn, wọ́n gbé ẹjọ́ yẹn ní court, wọ́n hear ẹ̀, wọ́n dẹ̀ ṣe ìdájọ́, wọ́n gba judgement lórí case yẹn. Ọ̀tọ̀ wá ní ìjà tá à ń jà pé ẹni tó fún ní ìdájọ́, kí ló ṣe tẹ́ máa fún ní presidential pardon pẹ̀lú the magnitude of ohun tó ṣe, táwọn kan tó dẹ̀ pé wọ́n ní lesser case, wọ́n sì wà lẹ́wọ̀n?
Tó sì wà lẹ́wọ̀n.
So tí a bá máa pariwo, power ta ní ni the right to speak, the freedom of speech. Àní à ń sọ̀sọ́kúsọ, àní nǹkan tó ju wo òrí ká wá sọ, but advocacy tá à ń ṣe yìí, it has an impact. Ààrẹ là ń rí yìí. Tó bá yẹ pé wọn ò gbé síta, tá a gbọ́ níta, aráàlú lè má dá sí, but nǹkan tó ti dé ta, aráàlú ti rí. Ariwo wa ó papọ̀, òun náà fi dá dúró.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn media houses wa náà tó ń gbé sókè, ṣé wọ́n sọ fún wa pé nítorí pé ó jẹ́ pé àwọn family yìí, ẹjọ́ ọmọ olówó ni? Jídé Babs, kò sí anywhere in the world tó bá ń ṣe murder case, àwọn media organization wọ́n láti present níbẹ̀ tó máa fi bẹ̀rẹ̀ case yẹn, tó máa fi parí ẹ̀. Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tí Mohbad? So Jídé Babs, we still have a long way to go. Àní sinmi, àdẹ̀ní dákẹ́.
Ẹ ṣe gan ma.
Because orílẹ̀-èdè tèmi àti yín ni, is our heritage, and ẹnu ọwọ́ ẹni lèèyàn máa fi kọ méje. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìjọ kan Ọlọ́run á mú wa délẹ̀ lérí.
Àmín o.
We hope the government, they are listening.
And àwọn gbogbo àwọn tó a ti gbà ní lọ́ọ̀yà lórí ọ̀rọ̀ Mohbad, they are shame, not even to the public, to themselves. Because kọ́ lọ jókòó, ṣé gbogbo ọ̀rọ̀ táráàlú sọ ìṣàparọ́ mọ́ wọn ni? Ṣé wọn ò rí ni? Tó bá dẹ̀ feel pé client àwọn àbí bàbá Mohbad àbáwọn kan tó ṣe agbátẹrù wọn tó gbà wọ́n, wọ́n ti sọ fún mi pé ibi báyìí ni kẹ́ wò, ẹ má wò bí. Kí ló dé tẹ̀ ẹ́ jáde tẹ̀ sọ fún public pé ẹ lọ sí mẹ́dọ́? Àwọn ọ̀rọ̀ àwọn immediate family, wọ́n sọ pé àwọn gbà. Tó bá láwọn gbà, àti mọ̀ pé family ti gbà nìyẹn, but àwa public lábẹ́ òfin, a sì ní right láti jà fọ́mọ yìí. Ìyẹn nìkan tẹ̀rí tó ń ṣẹlẹ̀.
Ẹ ṣeun.
So kò sáà ní àní, Jide Babs, it's not a mistake.
Ẹ ṣe gan ma.
Àwa aráàlú aṣèwọ̀n tá a lè ṣe, and we are still doing it. Kọ́nà kó gbá láàánú dìde ni láti kún wa lọ́wọ́ láti gba justice fún Mohbad.
Àmín. Àmín.
Àádẹ́rì gbà agbára Ọlọ́run. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ sà.
Ẹ ṣé gan ni sáà náà.
Ẹ ṣe gan. Ẹ ṣe àdúgbò mà.
Táwọn yọ ọdún yìí táwọn yọ.
A jẹ́ pé ká fi yòókù sí ọ̀la láti àsìkò yìí títí dọ̀la yẹn, àwọn orin lọ́lọ́kan òjọ̀ kan òun náà ni a máa mú wá fún yín. Tó DJ Babji, ẹ jẹ́ adágbére fáwọn ará ilé kan lè mọ̀ pé.
Ẹ bàbá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tí wọ́n pè tí wọ́n bá wa dá sí ètò pátápátá. A dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa pátápátá, gbogbo àwọn tí wọ́n tí wọ́n jẹ́ pé ọ̀rọ̀ ọmọ ó mọ̀ mú láyà wọn, tó jẹ́ wípé ọ̀rọ̀ Mohbad yìí, Alhaji, ọ̀rọ̀ Mohbad yìí ó ti di nǹkan míì sẹ́lòmíì lára. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá wípé wọ́n kú ìfọmọnìyàn ṣe, wọ́n kú òótọ́ ọ̀rọ̀, wọ́n kú ìyànjú tí wọ́n ń gbà ní gbogbo ìgbà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ ṣé, àdúpẹ́. Balógun Abájílẹ̀ lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Kó ẹ a ò ní fi kú yàrá wa, a ò ní fi àrùn, a ò ní fi yàrá wa lágbára Elédùmarè. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Tó a jẹ́ pé àwọn orin tó dùn lọ́lọ́kan òjọ̀ kan òun lá máa fi sí. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH.